Kí bàbá wa tó wọlé, mo ṣẹlá bọ́rú, mo ṣẹlá bọ́yè, mo ṣẹlá bọ́ ṣíṣẹ́. Kí bàbá tó wọlé, ẹ jẹ́ kí n máa request, kí ẹ jẹ́ kí n máa sọ ọ̀rọ̀ mi lọ. Ẹ̀yin èèyàn mi, a máa ní sùúrù díẹ̀ káwọn èèyàn tó ń wọlé, ṣùgbọ́n ní ṣókí, ẹ kí n sọ díẹ̀. Mo kí gbogbo àwa ọmọ káàárọ̀ oòjíire, mo kí gbogbo àwa oníṣẹ̀ṣe, mo kí gbogbo àwa ẹlẹ́sìn àlàáfíà. Gbogbo ohun tí máa sọ lénìí kò kí n ṣe script, mi ò dẹ̀ ní kọ́lẹ̀, torí bó bá ṣe wà nù mí ni mo ṣe máa sọ, nítorí pé mo nígbàgbọ́ pé Elédùmarè ọba tó dá mi, òun ló tì mí, ló gbé mi dìde sí gbogbo ohun tí mò ń ṣe, torí mi ò jẹ́ nǹkan kan níwájú Elédùmarè. Kò dẹ̀ sí tí a lè dá ṣe tí ò bá sí mímọ̀ Ọlọ́run ọba Elédùmarè ọba tó dá wa. Ṣùgbọ́n gbogbo tá a bá ń ṣe, ká máa fi òótọ́ sí i, ká dẹ̀ máa fi ìbẹ̀rù Elédùmarè sí, nítorí gbogbo tá a bá jẹ́ lè ní tí Elédùmarè ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìgbìyànjú lorúkọ mi, ìgbìyànjú lorúkọ mi. Mo dẹ̀ fúnra mi ní gbìyànjú, nítorí pé gbogbo tẹ̀dá bá ṣe láyé, ẹ̀dá máa ń gbìyànjú ni. Àti mi Búkì, gbogbo tí bá ń sọ lénìí, ẹ wà mí báyìí, ẹ máa já mi o, bó máa gbìyànjú láti má sunkún, torí ọ̀rọ̀ mi máa ń pa mí nígbe, torí pé ìgbésí ayé mi máa ń pa mí nígbe. Ohun tí mo ti wẹ̀ kọjá, tí mo ti là kọjá ní ayé, ó máa ń pa mí nígbe. Kò wá kí ń pa mí nígbe nítorí pé mo fẹ́ ké, nítorí pé ó wù mí kí n sunkún kọ́, nítorí pé mo máa ń robi tí mo ti ń bọ̀, kí má bàa ṣìwà o. Òun dẹ̀ ló fà á tó yẹ pé tí n bá rí ẹni tó bá kù díẹ̀ káàtó fún, mi ò kí ń sọ pé kò mọ̀ ọ́n ṣe, mi ò dẹ̀ ní jọra mi lójú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ètò tá a fẹ́ ṣe lénìí, ó dá lé lórí òfin, òfin tó wà nínú ìṣẹ̀ṣe. Ó lè má jẹ́ the major, like it's not like the Ten Commandments tinú àwọn ẹ̀sìn àjòjì, ṣùgbọ́n òfin wà. Nígbà tí mo ti di oníṣẹ́, tí mo ti padà sí ìṣẹ̀ṣe, mo rí i pé gbogbo ọjọ́ tí n bá ti ń jí báyìí, bá àṣẹ báyìí ni ìṣẹ̀ṣe dùn tó. In fact, gan-an máa ń bí mi ni pé, ah, bí mo ṣe ní mo kàwé tó náà pẹ̀lú gbogbo master àárọ̀ náà, at the end of the day náà, wọ́n tún àwọn kan tún wá, wọ́n tún wá, wọ́n rí mi lò, wọ́n rórí mi lò, ṣùgbọ́n o kò kí ń ṣe pé wọ́n rí orí wa lò náà. Elédùmarè ní àsìkò tó ni. Àkọ́kọ́, kí bàbá Ifáṣòótọ́ tó wọlé, mo máa sọ briefly. Mo dẹ̀ nífẹ̀ẹ́, mi dẹ̀ fẹ́ gbà wá lásìkò tó gbé mi fẹ́ gbogbo kí ni kó ju 1 hour lọ. Tí mo bá ní pé mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe báyìí, ẹ̀yin èèyàn mi, ẹ má rí mi lẹ́ni tó lówó o. Igi súnmọ́gi lọ̀bọ̀ ń yọ̀ o. Amẹ́ríkà tẹ́rí tí mo délé tẹ́rí mo yan tí mo yanjú, mi ò mọ̀ pé màá débẹ̀ o. Ọmọ ẹrú ni mí o. Torí mi ní purọ́. Ọmọ ẹrú. Kọ́lọ́ ń jẹ́ kí ọmọ ẹrú mi, kọ́lọ́ ń jẹ́ kó wá jọba. Olúbùkọ́lá, àǹtí mi, ẹ̀yin mọ̀, ẹ mọ̀, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mí, ẹ mọ̀ díẹ̀ nínú story mi. Mo ní mo fẹ́ nǹkan tí mò ń ṣe pé bí a máa máa ṣàánú, mo ti ń ṣe lábẹ́lẹ̀ tipẹ́tipẹ́ fún before I left Nigeria, kí tó dé America, níwọ̀nba tọ́lọ́run bá tó bá ṣe fún mi. Ṣùgbọ́n tọ́lọ́run bá ní ètò tí mo wá gbélé yìí, ok, bàbá wa ti wọlé. Ẹ má bínú fún mi, di bàbá wa Ifáṣòótọ́ sí orí ètò yìí ni. So kí wọ́n tó wọlé, mo ní mo fẹ́ máa ṣe ìwọ̀nba tí Elédùmarè bá rán mi láti fi ṣe àánú, torí pé mo ní billions kan, torí pé lóòótọ́ ó wù mí kí n ráwọn tó máa darapọ̀ mọ́ mi láti jẹ́ kí gbogbo kíní kó ṣeé ṣe fún mi. Wọ́n ń wọlé, kíní hard, but ó dàbí bí network wọn ó poor.
Ọ̀la kí tó wá ráwọn tó máa join mi náà láti máa jẹ́ kó ṣeé ṣe. Ìwọ̀nba tẹ́lẹ̀dùmarè ṣe fún mi. Ah, bàbá wa Ifáṣòótọ́.
Mo ti dé o, mo ti dé.
Ẹ ẹ ṣé.
Mo ti dé, máa sọ̀rọ̀ bọ̀, mo ti dé.
Adúpẹ́, adúpẹ́ pẹ́ wọlé. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín tí respect mi mọ bó ṣe máa ń pe respect ní Yorùbá. Ẹ ló ṣe ń gbọ́. Ah, network wọn yìí pọ̀ díẹ̀. Ẹ kí n máa sọ̀rọ̀ mi, ẹ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ẹ bí ọ̀rọ̀ mi tí mò ń sọ lọ pé mi ò jẹ́ nìkan níwájú Elédùmarè, ọmọ àpatì ni mí. Kọ́ ló ń jẹ́ kí n jẹ́yàn láyé mi. Then ìwọ tí nígbà ẹ̀hún àkọ́kọ́ náà, kí ni mo fi nọ́mbà mi sílẹ̀ ibi káwọn èèyàn send kọ́ máa lórí WhatsApp, but nọ́mbà náà pé ẹni tó bá rí arúgbó, kó bá jẹ́ oníṣẹ̀ṣe, number one, number one, number one, oníṣẹ̀ṣe number one, that is the fact. Àtàwọn ẹlẹ́sìn mìíràn náà, àti tó bá jẹ́ arúgbó àti tó bá jẹ́ àbàràpá, pé wọn bá tẹ́lẹ̀dùmarè ṣe fún mi nínú ayé mi, mo fẹ́ máa ṣe fún wọn. Ṣùgbọ́n mo wá rí gbọ́ pé àwọn èèyàn ò rí mi contact ní orí WhatsApp. Ẹ jọ̀ọ́, ẹ foríjì mi, ó nídìí tí ó fi rí bẹ́ẹ̀. Aago tí mo rà kí n máa fi ṣètò náà, mo fowó iyebíye rà, ó dẹ̀ ní fault. Lóòótọ́, ó tí mo fẹ́ sọ yìí, ẹ dáríjì mí, ẹ má rí níbi nírí ìgbéraga, ẹ má rí nírí pé bóyá mo jọra mi lójú, nítorí pé ìwà mi ò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn ti miss, wọ́n ti abuse ẹ̀, wọ́n dẹ̀ ti misuse ẹ̀. Àkọ́kọ́ ná, ìwọ tí o fẹ́ try láti scam mi, aside from being an educated person, if you are wise enough, if you are full of wisdom, by my actions, ó yẹ kó mọ̀ pé, kó wojú mi, ó yẹ kó mọ̀ pé mi ń ṣe máa jẹ bọ́. No. And then ìwọ tó dédé mú nọ́mbà lára nǹkan tí mo kọ̀, tó dédé mú account number ẹ láì bá mi sọ̀rọ̀, láì béèrè nǹkan lọ́wọ́ mi, àjọ ní àjọsọ, ó mú account ó send ẹ̀ sí mi. Don't do that. You don't do that. That's not the way and the best way to do things. That's wrong. Ẹ̀kẹta, ìwọ tó ní pé kí wọ́n máa fún ẹ lóko ṣe birthday, ká ní pé mo ti oníṣẹ̀ṣe ni, mo mọ èsì tí màá fún ẹ. Màá sound rude báyìí, ṣùgbọ́n mo rí pé ìṣẹ̀ṣe ò kọ́ wa bẹ́ẹ̀. Okay. Hello, bàbá, ẹ ti dé. Èyí network yìí máa lágbára o. Hello, bàbá wa Ifáṣòótọ́. Kí n máa sọ̀rọ̀ mi lọ. Okay. But mi ti gbọ́, mo ń gbọ́ tẹ́sí pé kí n máa sọ̀rọ̀ mi lọ pẹ̀lú lips ni mo fi gbọ́ o, mi ò gbọ́rọ̀ yín. So ìwọ tí o dẹ̀ ní o pè mí tó ló fẹ́ ṣe birthday, ah, come on now. Ṣé ní owó tó yẹ káwọn ọmọ tèmi fi jẹun tí mo fẹ́ pín fún ẹ nínú ẹ̀, èmi ní kí n wá tún fún ẹ kó fi ṣe birthday? I don't do that. I'm not for them. Gan tẹ́ báyìí tó bá wo Facebook mi, ẹ lọ wo láti owó mo 6 months, 7 months ago, ẹ lè rí kí n kíra mi ní happy birthday, nítorí pé owó tó yẹ kí n fi ṣe nǹkan tẹ́ ń sọ yìí, mo lẹ́bí lára tán tí dibi tí máa dé tọ́ bá tó wá débi tí mo tún wá fẹ́ dé tán náà, ṣé mi ò rẹ́yàn kan lẹ̀ tí ìyá tó bó jẹ́jẹ́ ₦1 tó pé bí pa tó máa fi jẹun ni? So èmi ò ní ṣe tèmi bẹ́ẹ̀. So àwọn tí mo fojú wò tí mo ní mo fẹ́ tó wù mí kí n ṣe àwọn one or two things fún díẹ̀díẹ̀, mo ti gba account wọn, wọ́n dẹ̀ máa rí ní àṣẹ Èdùmàrè. Ó tún wá ní woman kan, wọ́n send text, wọ́n fún mi ní DM nípa àwọn ọ̀rọ̀ kankan ṣá, mi ní sọ torí nǹkan tí màá máa ṣe, mi ní sọ délẹ̀. Kí wọ́n jọ, torí pé nǹkan tán pé ọ̀rọ̀ tán sọ ó jẹ́ nǹkan tó touch heart mi. Kí wọ́n jọ, kí wọ́n fi kán fún mi, fi aago wọn lẹ̀ sórí DM mi, kán DM mi ní phone number wọn.
Torí mo máa wádìí nǹkan tí wọ́n sọ fún mi. Ohun tí Elédùmarè bá wá dà lé mi lọ́wọ́, tó bá fi lé mi lọ́wọ́, màá ṣe, torí pé mo nígbàgbọ́ pé àdúrà tèmi kan, àdúrà kan tèmi máa ń ṣe ni pé àní tọrọ jẹ lọ́wọ́ ara wa, àdẹ̀ní ṣerú ara wa. Mo dẹ̀ máa ń sọ ohun tó mọ̀ mí, mo ti máa ń sọ tipẹ́tipẹ́. Mo nígbàgbọ́ tí n bá ṣe é fún wọn, máa fún wọn mọ́ lóúnjẹ, wọn ò ní wọ́wọ́. Gẹ́gẹ́ bí nǹkan tí èmi feel pé ó yẹ kí n ṣe. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mi ò lówó. Ẹ má ṣì mí gbọ́ pé bí àbí olówó ni mí o. Igi súnmọ́ igi, ọ̀bọ ń yọ̀ ni. Ṣùgbọ́n ìwọ̀nba tí Elédùmarè bá ṣe fún mi, màá máa ṣe ní kí n tó rí ìrànlọ́wọ́. Tọ́lọ́run bá wá ní ìrànlọ́wọ́ máa dé náà, fine. Ṣùgbọ́n a máa gbìyànjú tí Elédùmarè bá ní ká máa ṣe. Ẹ̀yin fans mi, lóòótọ́ ètò yìí mo kọ́kọ́ pé kí n má máa ṣe ètò báyìí mọ́, nítorí pé àwọn kan ní pé ah, ó fẹ́ fi ní followers ni, ó fẹ́ fi jẹ́ kán fi kán fún òun kan, ó fẹ́ fi ra ẹ̀wọ̀n ni. Ìyẹn jẹ́ nǹkan tó dàpọ̀ ó discourage mi díẹ̀. Ṣùgbọ́n mo pé no, I'm not gonna allow that to discourage me. Mi ò ní gbà yẹn láàyè, torí ìṣẹ̀ṣe wọ́n ti bà àwọn bàbá wa lórúkọ jẹ́. Ká ní kò kí ń ṣe pé mo wá sí Amẹ́ríkà pé mo revert sínú ìṣẹ̀ṣe ni. Tani Olohun tẹ́ ń wò yẹn, èmi gan máa ní èmi máa ní ẹ̀jẹ̀ mú dáadáa. Nfa màmá tún máa sponsor pé ẹ mú dáadáa ní, ẹ mú dáadáa, àní ẹ mú sẹ́ẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ pé mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba tó ní mi ò ní ṣìnà kálẹ̀, torí gbogbo àwọn tó lọ yẹn wọ́n ṣìnà ni. Wọ́n ṣìnà ni. Ọ̀nà tí wọ́n dẹ̀ ṣì, kí Elédùmarè ọba tó wá dá wa lọ́jọ́ ìní, ó jọ ó jẹ́ káwọn náà padà sílé. Ok, bàbá yìí, bàbá Ifáṣòótọ́, ó yá, ẹ request, ẹ ti request lẹ́ẹ̀kan, mo dẹ̀ ti approve yín, but I don't know what is going on. Bàbá Ifáṣòótọ́ Ifáwùnmí, ẹ bàbá, ẹ jọ̀ọ́, ẹ request padà, ẹ jọ̀ọ́, nítorí Elédùmarè. Ìwà mọ. Ok, mo ń bọ̀. Alright, add. Alright, padà kò sí add. Ṣe ti rí mi? Mi ò rí yín lórí àpò, ò rí yín lórí fọ́nrán àbí kí náà ń pè o. Bàbá Fáṣòótọ́, mo ti approve request yín o. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi ò wo. In fact, 2018 ni mo mọ̀ ń pa social media. Mi ò ń ṣe, mi ò ń wá sórí social media, mi ò, I'm not. Kí ló wá dé? Mo ti request wọn now. Allow the audience to participate in this broadcast. Oh my goodness. Ìpínlẹ̀ ọ̀rọ̀ mentor mi, ẹ bá mi pé bàbá Fáṣọ kọ́ tún mi request, ẹ jọ̀ọ́, torí mi fẹ́ gbà àwọn èèyàn with this weekend láwa, mi fẹ́ gbà àwọn èèyàn ní, mi fẹ́ gbà àwọn èèyàn lákòókò pọ̀ jùjù. Mo ti add wọn now. Okay, let me send the invite. Mo ti invite. Couldn't add the guest, person was unable to join because of technical. Okay, ó dà pé wọ́n ní technical issue ni, but I tried it again, but I don't know, for some reason. Ah, jẹ́ kí n mo fẹ́ máa sọ òyìnbó. So màmá sọ tèmi lọ kí wọ́n tó dé. So kọ́ tí mo ṣáà rí nínú gbà tí mo rí nínú ìṣẹ̀ṣe, ó kọjá bẹ́ẹ̀, ìṣẹ̀ṣe làgbà. Gẹ́gẹ́ bí mo ṣe wá ń sọ̀rọ̀ mi lọ, èmi ò wá, èmi tí wá dé báyìí. Àwọn bá ní ó fẹ́ fi jẹ́ kí gbogbo ayé mọ̀ òun ni ọ̀bí. Àwọn bá dẹ̀ ní pé bóyá ó fẹ́ fi ṣe monetization ni. At this point I don't care. Ṣe àti a máa ẹ má bínú, please. Olúwa Olódùmarè, jẹ́ kí n jẹ́ kí ọ̀rọ̀ yìí ṣọ́dọ̀gbọ́ tí mò ń sọ yìí, àwáwí nìyẹn. Yìí nǹkan fẹ́ bá wa sọ gan ló wà lórí ẹ̀mí mi. So ọ̀n bá ní mo tún ti add wọn padà. Hopefully network issue is gonna be, ó máa jẹ́, ó máa allow wa to do what we are about to do or what we plan to do. So ọ̀n bá ní pé ó fẹ́ fi ṣe Kán fi mọ̀ òun ni. I don't care. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ máa share post yìí o, káwọn àwọn Islam Satanic, àwọn Muslimat, kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ń flag ẹ̀, kó tó bẹ̀rẹ̀ sí ń ṣe nǹkan tí tó bàtà máa ń wò àwọn alárànjú náà, torí pé gbalẹ̀gbalẹ̀ ni wọ́n. Èmi ò ní dé rí kí oníṣẹ̀ṣe kan lọ sórí page tó máa ń ṣe nǹkan kan lọ máa flag wọn, ṣùgbọ́n àwọn ó ti inú ẹ̀jẹ̀ ló wà, gbalẹ̀gbalẹ̀. Gbogbo tó bá wá sílé onílé kó ní kókó ńlé ẹ̀ o. Tó bá ti ń terrorize èèyàn nínú ibi tó bá ti ń wà, ó ń ṣe show ni, ó débẹ̀, òun ní kó má rí ṣe, òun tó láti máa kó rọ́rọ̀ sọ gbalẹ̀ gbalẹ̀ so yín ò dẹ̀ kan èmi. So gbogbo tó dẹ̀ ń sọ náà lọ́wọ́ tèmi wá wà yẹn, ara mi, èmi ti dé, mo dé fúlì, a máa ṣe show, a máa sọ̀rọ̀, a máa gbé ṣẹ̀ṣẹ̀ lárugẹ. Lóòótọ́ àpọ̀, ṣùgbọ́n kò sígbà tí a ní kí ló wá ń ṣe kíní tó ń ṣe báyìí now? Why this is happening like this? Eh? Anyway, sí nǹkan tí mò ń sọ lọ ní ẹ̀ẹ̀kan, mo ní àwọn tí mo fẹ́, tí mo ti rò lọ́kàn pé mo fẹ́ ṣe àwọn kan fún. Mo lè tún láwọn kan tẹ́ pé mo tún ń wò mí báyìí náà, tẹ́ pé màá gba àkáǹtì wọn láti ṣe nǹkan kan díẹ̀ tí Elédùmarè bá ràn mí ní ọwọ́ fún. Ẹ jọ, nọ́mbà tí torí àwọn èèyàn ti abuse nọ́mbà tí mo fi sílẹ̀ yẹn, tí ẹ bá tún rí, ẹ bá rí arúgbó ọ̀, tẹ́ bá rí abarapá, àbí ìwọ tó bá nílò ìrànlọ́wọ́, mo fi Elédùmarè bẹ̀ ẹ́ kó send ẹ̀ sí mi. Ṣùgbọ́n èmi náà ò ní wọn bá tẹ́lẹ̀dùmarè ṣe mo fẹ́ fi ṣàánú. Tí ẹ bá send, mo lè má lè ṣe gbogbo ẹ̀. Tí ẹ bá gbogbo tí mo lè ṣe ni màá ṣe. Wọ́n lè má ṣe fún èèyàn 10 lẹ́ẹ̀kan náà, ṣùgbọ́n màá wo level of importance ẹ̀ láti fi ṣe ni. Òkè wá máa fi pick. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún wá tọ́nà tún wá ràn lọ́wọ́ náà, tẹ́ pé Ọlọ́run ṣe fún yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká darapọ̀ láti ṣe gbogbo tẹ́dà bá tí ẹ̀dá bá ń ro, tẹ́dà bá ń ro bí ìpínlẹ̀ ọ̀rọ̀, mo máa sue ẹ o pẹ̀lú. Don't call me Yoboro. Defamation of character nìyẹn o. Defamation of character òun nìyẹn. Mo dẹ̀ máa Sókótó dẹ̀ ní máa ní kán gbé ẹ lọ. Má wọrí, mìíràn ni máa gbà ẹ́. Ó dẹ̀ ń dùn mí tí bàbá wa ọ̀ráyè wọlé. Kí ló wá dé tí network wọn wá ń ṣe báyìí for the, oh my God, why now? Eh? So okay, wọ́n ti wọlé. Kí thank Ọlọ́run Olódùmarè ó ṣe é. So torí mo kọ́, ẹ̀yin ará mi, mo ṣẹlẹ̀ àbọ̀rú, mo ṣẹlẹ̀ àbọ̀, mo ṣẹlẹ̀ àbọ̀ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo fẹ́ tí mò ń sọ látẹ̀ẹ̀kan. Mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire àjíire. Mo kí gbogbo àwa onígbàgbọ́ oní spiritual àlàáfíà, nítorí pé gbogbo ìgbà tí mo ti wá wo, mo ti wọnú ìṣẹ̀ṣe, tẹ́ bá dé tí máa ń bínú sáwọn mùsùlùmí, ẹ má bínú sí mi o. Pé wọ́n ti purọ́ fún mi jìnnà ló máa ń fà bínú mi o. Àná kejì ni pé kí irọ́ wà nù àwọn tó mọ̀ mí mọ̀ mí báyìí, irọ́ wà nù nǹkan tí mo hate kí èèyàn máa pa pé tó kí n purọ́ àti ìyànjẹ. Ó wà nù nǹkan tí mi ò tí máa gbọ́, mi tí gbọ́ yín náà, bàbá Ifáṣòótọ́ o. Ó wà nù nǹkan tí mo hate kí èèyàn kò máa ṣe naturally ni. Fáwọn tó mọ̀ mí, tó mọ̀ mí láti, àwọn tó mọ̀ mí mọ̀ mí báyìí, tó mọ̀ mí láti lè, wọ́n máa sọ láti kékeré pé àti Bùkọ́lá máa sọ pé bó ṣe rí ló ṣe ń sọ yẹn. Bàbá Fáṣọ̀kẹ́, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ kí n gbọ́ bẹ́ẹ̀ òun ti jáde, ẹ sọ̀rọ̀.
Ṣé ń gbọ́ mi?
Àmọ́ tí ń gbọ́ yín báyìí. So láì nígbà yẹn, ará mi, ní àsìkò púpọ̀ jù, torí kí ká tó wá sọ̀rọ̀ ti give away tí a fẹ́ ṣe wọn bá tẹ́lẹ̀ bá.
Ẹ wá
So láì nígbà yẹn lásìkò, bàbá wa Fáṣòótọ́, mo kí yín, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Mo dẹ̀ kí yín fún ti respect o tó dẹ̀ fa show yìí tí mo fẹ́ ṣe yìí. Mi ò plan ẹ̀ tẹ́lẹ̀ bá dẹ̀ ń gbé pé máa ṣe show mi báyìí. Mo rí nǹkan kan tí mo rí, mo wá bi wọ́n léèrè pé, mo wá pe ìpìlẹ̀ ọ̀rọ̀, mentor mi nìyẹn, àbúrò mi ni, ẹ̀gbọ́n mi ni, gbogbo ẹni mentor mi ni. Wọ́n ní ìpìlẹ̀ ọ̀rọ̀, mo fẹ́ gba bàbá fẹ́ béèrè nǹkan báyìí báyìí tó rú mi lójú. Nígbà tí wọ́n wá ń sọ̀rọ̀ yẹn fún mi, mo pe ọ̀rọ̀ yìí, nǹkan tó jẹ́ kí tún nífẹ̀ẹ́ ṣẹ̀ṣẹ̀ mọ̀ sí pé Elédùmarè máa tún ṣe o, tí mi máa ṣìnà délẹ̀ o. Mo wá rí pé ó máa wù mí kí gbogbo ayé kó bá mi gbọ́ òfin tó wà nínú ìṣẹ̀ṣe. Òun ni ìkọ́lé ètò tí a fẹ́ ṣe ní èní.
Láti ẹ bá mi kí bàbá wa Ifáṣòótọ́, ẹ bá mi kí wọn fún gbogbo wọn kú gbà gbogbo wọn kú àfi ọmọ ènìyàn ṣe, wọn kú bó ṣe ń fà wọ́n lọ́tún, fà wọ́n lósì tí wọ́n ń dá wa lóhùn. Ṣùgbọ́n gbogbo tá a bá ṣe fún ìṣẹ̀ṣe, tá a bá ṣe fún Elédùmarè, ẹ̀yin ò tọrọ oore lọ́wọ́ pé àyìn ò ṣe nítorí kéèyàn fẹ́ fi gbà kan lọ́wọ́ ọmọ ẹ̀dá ènìyàn. Ṣùgbọ́n Elédùmarè ọba dákẹ́dájọ́ ni tó máa dá gbogbo wa lẹ́jọ́ tó bá yẹ. Bí ẹ̀dá bá ń hùwà, ojú ni ọmọ ẹ̀dá ènìyàn máa ń jẹ, ṣùgbọ́n inú ni Elédùmarè rí. Ó lè máa ń ṣe ládùúrà pé kọ́lọ́hún kí Elédùmarè ọba tó dá wa kó fi inú wa kó fi dá wa lẹ́jọ́. Ẹ ṣé, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ìpínlẹ̀ ọ̀rọ̀, bá mi ṣe àpòsí yìí sí bàbá wa, mi fẹ́ dárúkọ wọn lórí ètò ó ti máa àti àwọn onílé wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ, ẹ bá mi like ẹ, torí pé àwọn káwọn àwọn ní àwọn Islam Satonic wọ́n máa wà àwọn afọ́kúfàdíyà ọmọ kékeré of Mecca, àwọn aṣọ ilẹ̀ ayọ̀dilẹ̀ ìbànújẹ́ of Islam Satonic, àwọn gbalẹ̀ gbalẹ̀ gbogbo àgbáyé, àwọn mùjẹmùjẹ of Medina, kí wọ́n tó tún wá máa tún wọ́n tó tún wá bọ́ sórí ètò kan tó máa da ètò parú. Ọ̀hún ọ̀dẹ̀dẹ̀ tó ti wá dàrú, torí pé tó Elédùmarè bá ti ń ṣe kò lè dàrú láyé, àfi tí Elédùmarè bá lọ́wọ́ sí ló máa ń dàrú. So àbáwá ẹ bá wa ṣe àfihàn ara yín sórí ètò kí àwọn èèyàn tó ti mọ̀ yín lóòótọ́. Òdú ní ẹ̀ kì í ṣàìmọ̀ fólókò tí n bá rí sọ àdúrà lè máa ń sọ mi ìmọ̀ bí a mo sọ dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe àfihàn yín fún gbogbo àwọn. I don't call my people follower because èmi ò ní followers, èmi ní àwọn ọ̀rẹ́, mo ní ẹbí ni. Ẹ bá ṣàfihàn yín fún àwọn ará. Ẹ ṣé gan sà.
Ẹ mo dúpẹ́, ẹ ṣeun, ẹ kú àpọ́nlé. Ẹ Elédùmarè lẹ pọ́nlé lára mi, kì í ṣèmi náà. Kí ni mo fẹ́, kí ni mo sọ fún yín tẹ́ ẹ ti gbọ́ rí? Àwọn èèyàn pọ̀ gan, ilẹ̀ gbogbo ilẹ̀ òòṣà ẹ, but èmi náà ò mọ pípọ̀, ìwọ̀nba tèmi náà mọ̀, èmi náà sọ mi bí lálẹ́ yìí, because Ifá ló wọ́kọ́ propine theory kan wípé ọlọ́gbọ́n kan ò gbọ́n gbọ́ngbọ́n kó ta kókó mi sétí aṣọ, mọ̀nàmọ́ná kan ò mọ iye pẹ́lẹ̀ láì nà ká òde bí ọ̀nà gbé pẹ̀kun. Ìyẹn ni àwọn eléèbó padà wá ṣe àyídà rẹ̀ tán sọ pé nobody is an encyclopedia of knowledge. Tẹ̀bá rẹ́ nìkan tó sọ pé òun gbogbo nǹkan lòún mọ̀ tán pátápátá, ẹ sọ fẹ́ni bẹ́ẹ̀ pé wéèrè sí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí náà wípé mo ṣe bá ọlọ́kùnrin, mo ṣe bá ọlọ́bìnrin, mo rí bá oyún inú, mo rí bá ṣẹ́ẹ̀dí, mo rí bá àríbá, mo rí bá dàgbòrò ẹbọra aláfọ ẹgẹ ọbádìméjì agbẹ̀gẹ̀dẹ̀ àwọn ìbá wí báyìí, ìbá sọ báyìí, ìbá tẹ̀ báyìí, ìbá tẹ̀dímọ́lẹ̀ àwòde làrẹ́, ìbá kúrekúre àwòde ìbíní, ìbọn máríyàn bọ́lẹ̀, ìbọ orí oko, ìbá oko oko, ìbòkìtì àwòkọ, ìbọ ọ̀gán mọ́lẹ̀ jù, ìbá kìtàn gègé àwọlé alákọ̀lé. Mo ṣe bá bàbá, mo ṣe bá yèyé, yàdá ṣe ní wọn mọ ìgbà gbọ́dọ̀ wọn mọ. Ifá ní alápàdẹ̀dẹ̀ fò sókè, ó wò rírí ayé lọ sàkúndá fúkìtì bàbá sọmọ yìí olúgbó òkìtì bàbá wa dé, a ó sọ̀rọ̀ lé wa, a tún ti fẹ́ sọ̀rọ̀ lé wa lálẹ́ yìí, ẹ má jẹ́ kó wọn wá. Ẹ láì ní dènà pẹ̀lú orúkọ mi náà ní Ifásòótọ́ Ifáwùnmí Adéyẹmọ. Mo jẹ́ ọmọ bíi ìlú Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ẹ jẹ́ kí n sọ pé onífá ni mí, babaláwo ni mí, mo jẹ́ oníṣòwò, mo dẹ̀ tún jẹ́ òṣèré orí ìtàgé. Sinimá tuntun tí everybody ń pa polongo ẹ̀ lásìkò yẹlẹ́rìí pín, èmi ni mo ṣe àgbéjáde sinimá náà. Mo ti ṣe àwọn iṣẹ́ tó pọ̀ gan, mo ti ṣe àwọn iṣẹ́ tó pọ̀ gan. So mo tún jẹ́ akẹ́kọ̀ọ́, mo ṣe wáyé, mo tún kẹ́kọ̀ọ́ sí i because mi láǹfààní àti kàwé tó pọ̀, but kékeré náà ni mo kà, mo dẹ̀ sì tún kàwé sí i. Ní tí mo lè sọ díẹ̀ nípa mi nìyẹn. Ẹ ṣeun.
Ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé tí ẹ fi àfihàn ara yín fún àwọn ará wa, fáwọn ọ̀rẹ́ mi, fáwọn màmá mi, fáwọn bàbá mi, fáwọn àbúrò mi, torí pé bẹ́ẹ̀ mo ṣe sọ, èmi ò ní followers, ọ̀rẹ́ ni mo ní, olólùfẹ́ ni mo ní, torí pé ta ni mi ti máa ní mo ní kí nìkan follow mi, kí ni mo mọ̀, kí ni mo ní ṣe ni tó ń follow yẹn tó máa ẹni tó ń follow yẹn tó máa ń follow ni. Bàbá, láì ní gbà wá ní àsìkò, ẹ jọ, kí ni òfin? Nítorí pé tá a bá sọ̀rọ̀ yìí, tá a bá sọ̀rọ̀ àní sọ̀rọ̀ tán, kí ló máa jà sọ̀rọ̀ tán ní tá a bá mọ nídìí òfin yìí, ibẹ̀ láti máa mọ̀ bóyá ẹ̀sìn bàbá mi Kọ́lá pọ̀ àní orí ẹ̀ wà ń fẹ́ máa ṣe bọ́mọ́ mo ṣe, ẹ má bínú sí mi.
Níbi ọ̀rọ̀ yìí, nínú tẹ́bọ̀ òfin tábà láti máa mọ̀ bóyá ṣé tòótọ́ ni ìṣẹ̀ṣe jẹ́ ìgbàgbọ́ tí à ìgbàgbọ́ spirituality àlàáfíà àbí kò rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá kí wá ní òfin tó wà nínú ìṣẹ̀ṣe àti kí ni àwọn òrìṣà wa, kí ni wọ́n dá dúró lé lórí, kí ló dàbí mọ́tò wọn? Tó bá bẹ̀rẹ̀ lọ́wọ́ tèmi sì máa ní pé when you aim, aim with purpose and don't cheat. Torí pé ẹ̀dá tó bá ń rìn láyé tí ò bá ní purpose, that's my slogan for my business, tí ò bá mọ ibi tó ń lọ, ó kàn ń rìn, ò ní purpose, ò tí mọ ohun tí ò ń ṣe. Kí wá ní òfin tó wà nínú ìṣẹ̀ṣe, and then kí ni tàbí sọ lálẹ́, and then kí ni àwọn òrìṣà wa dúró lé lórí? Ẹ ṣé.
Ẹ mo dúpẹ́. Ìbéèrè tó dáa ni ìbéèrè tí ẹ̀dá rẹ nípa béèrè lọ́wọ́ mi yẹ. Ẹ jẹ́ kí n try ṣe clarification lórí ọ̀rọ̀ kan náà, nítorí àwọn èèyàn wa lákatakítí wọn ò ní àti sọ pé àwọn babaláwo kì í kàwé. Nígbà ó sọ pé ìwé díẹ̀ lòun kà. Lóòótọ́ díẹ̀ ni mo kà, ṣùgbọ́n mo láǹfààní àti parí secondary school. Ìgbà tí mo parí secondary school, mo ṣe NCE. Ìgbà tí mo ṣe NCE, mo lọ sí yunifásitì. Ìgbà tí mo lọ sí yunifásitì, mo ní master lọ́wọ́. Kí Elédùmarè bá wa sí ẹni pé kékeré ni mo kà, so kékeré ní ìwé tí mo kà, ìkà jù báyẹn lọ. Now, lórí ìbéèrè tí bàbá ìbéèrè, ìbéèrè tó dáa ni o, ọpọlọ yóò ní ìjọba o. Ìgbìyànjú ìgbìyànjú náà lẹ́dẹ̀ ń gbà lóòótọ́. Elédùmarè ní ká gbìyànjú o. Ọlọ́run bẹ ló ń pa gíléntì, ìgbìyànjú ní mọ́ gba ọmọ àwọn ńlá. Ìgbìyànjú tá a dẹ̀ ń gbà lórí kí ìṣẹ̀ṣe má bàa ṣe parun yìí, ìṣẹ̀ṣe yìí ò ní parun lójú wa.
Àṣẹ Èdùmàrè.
Àwa ń bẹ, à ń bẹ, àwa ń bẹ láyé. Bí irú gbogbo wa bá wà nílé ayé, mo nífà ò ní irun lágbára Elédùmarè. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ báyìí ná pé n tá ń pè ní òfin, kí là ń kọ́kọ́ ń pè lófin náà? Ẹ̀yin ìyẹn ẹjọ́, torí Ọlọ́run Elédùmarè, ẹ bá wa share program yìí, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa pín lógúnlógún, ẹ bá wa pín lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ẹ má jẹ́ ká ya aládàáni kan jẹ, torí èmi máa ń sọ̀rọ̀ kan fáwọn èèyàn wípé tèmi bá ń ṣe show, tí n tí mò ń sọ ò bá dá létí rẹ, gbìyànjú kó share rẹ̀. Ó ṣeéṣe tó yẹ pé ibi tó ti ń share rẹ̀ yẹn, bóyá wàá rí èèyàn kan tó jẹ́ wípé ó wà nínú ìgbèkùn ìṣòro, ó wà nínú ìgbèkùn àdánwò, bóyá tó bá kàn ra gbọ́rọ̀ yẹn fẹ́rẹ́, bóyá ni yóò liberate ẹ̀ kúrò nínú wàhálà tó wà. Fún ìdílé, ẹ jọ̀ọ́ bá wa share rẹ̀. Ẹ share rẹ̀ sí Facebook, ẹ share rẹ̀ sí TikTok, ẹ share rẹ̀ sí Instagram, ẹ Twitter, ẹ bá wa pín káàkiri gbogbo ìkànnì ayélujára. Bẹ́ẹ̀ ṣe wá ń share rẹ̀ yẹn, ayọ̀ àtàláfíà yóò máa jẹ́ ti yín.
Àṣẹ.
Ìtàn bàbá wa ń pè lófin náà ni n tó dàbí ìjánu, n tó dàbí ìjánu tó jẹ́ wípé béèyàn bá fẹ́ ṣe àwọn kankan tá à ń pè ní àṣemọ́ṣe, ìjánu yìí ni ó máa múyàn dúró tí ò ní jẹ́ kéèyàn kọjá àyè èèyàn.
Èdùmàrè.
Àwọn àgbàlagbà bọ̀ wọ́n ní ìlú tí ò lófin, ẹ̀sìn ò sí ń bibẹ̀. Ẹni tó bá pààyàn, pípa lápá. Ẹni tó bá ti rántí pé wọ́n mọ̀ ní tí mo bá pa èèyàn, wọ́n mọ̀ pa èmi náà dì. Ẹ rí i pé ìjánu ti wà, eléyìí táwọn tí wọ́n ń pè ní break limitation. Ẹ rí i pé ìjánu ti wà fẹ́ nìyẹn. Tó bá fẹ́ ṣe nǹkan yẹn gan, ìjánu tó ti wà fún yẹn kò ní jẹ́ kó lè ṣe, kó lè kọjá àyè ẹ̀. A máa ń pòwe kan wípé à lágbájá, ẹ̀mí rẹ̀ jalè ò rí ìbọn ni. Kò kí ń ṣe pé nìyẹn ò rí ìbọn, ó rí ìbọn, ṣùgbọ́n mọ̀ pé tóun bá jalè, tọ́wọ́ bá tẹ òun, ikú ni fóun. Ẹ wo orin tó máa kọ wípé kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá, kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá, láyé tí mo wá, kàkà kí jalè, kàkà kí jalè máa kúkú dẹrú, kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Ọlọ́mọ fò lè ṣe ẹni tí mo ní, ọlọ́mọ fò lè ṣe ẹni tí mo ní, ẹni tí mo ní, kàkà kó jalè, kàkà kó jalè máa kúkú akúkú dẹrú, kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Bọ́wọ́ bá tó lè bódélé ẹjọ́, bọ́wọ́ bá tó lè bódélé ẹjọ́, bódélé ẹjọ́, adájọ́ á ní wọ́n á fẹ̀wọ̀n sílẹ̀ ẹsẹ̀, fẹ̀wọ̀n sílẹ̀ ẹsẹ̀, ó di bọ́lọ́jọ́ bá dé. Bọ́wọ́ bá tó lè adélé ẹjọ́. Ẹ rí i pé ẹni tó bá ti ń gbòòrìn yìí pé ẹni tó bá jalè, tọ́wọ́ adájọ́ bá tẹ̀ ẹ́, yóò lọ sílé ẹjọ́. Tó bá délé ẹjọ́, wọ́n fi ẹ̀wọ̀n sí lẹ́yìn lẹ́sẹ̀, wọ́n fẹ̀yìn rẹ̀ tàgbá, wọ́n yìnbọn fún un. Ẹ rí i pé ìjánu ti wà fún gbogbo ẹni tó bá fẹ́ dàbẹ̀ ni pé ó bá fẹ́ jalè. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní tàdàbẹ́ ni pé à ń pè ní òfin ṣe jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò bá dàbẹ́ ni wípé kán máa ṣe tó bá wù wọ́n, ṣùgbọ́n torí wípé òfin ti wà, ìlànà ti wà tí ó lè jẹ́ kó oníkálukú kọjá ààyè rẹ̀, tí ó lè jẹ́ kó oníkálukú ṣe kí ni, kó kọjá báńdìrì rẹ̀. Tí ẹ bá wò, abaláwo a máa ń pòwe kan, a máa ń sọ̀rọ̀ kan pé ẹ má fi sùúrù pe sùúrù, ẹ má fi èsùrù, ẹ má fi pe èsùrù, ẹ má fi ewé ìráyè, ẹ má fi pe ewé ara, ẹ má fi òbẹ̀, ẹ má fi pe ódẹ, Ẹ má fi awọ ẹnì tó kúrú sáwọ ẹnì tó gùn, torí pé awọ máa ya. Tí Ifá bá gba ìbò lọ́wọ́ ọ̀tún, ẹ má fi fún lọ́wọ́ òsì. Tí Ifá bá gbàbò lọ́wọ́ òsì, ẹ má fi fún lọ́wọ́ ọ̀tún. Ẹ rí i pé gbogbo eléyìí jẹ́ àwọn tó dàbí ẹni pé ó jẹ́ the principle, the theory tí Ọ̀rúnmìlà sọ fún gbogbo wọn tí wọ́n jẹ́ àwọn akápò rẹ̀ wípé o, tẹ́ ẹ bá fẹ́ sọ pé iṣẹ́ àwọn yìí lẹ fẹ́ máa ṣe o, tó jẹ́ pé nǹkan tí mo ṣe, tí mo fi sílẹ̀ ilẹ̀ náà fẹ́ sọ pé ẹ̀ náà fẹ́ máa ṣe, ẹ gbọ́dọ̀ make sure wípé ẹ̀ ń ṣe àwọn kan báyìí, ẹ̀ ń ṣe àwọn kan báyìí, ẹ̀ ń ṣe àwọn kan báyìí. Ẹ jẹ́ kí n tún fún wa ní definition míì tí wọ́n ń pè ní òfin. Òfin tún jẹ́ ọ̀rọ̀, ìlànà, àṣà àti ìṣe tó jẹ́ wípé ń jẹ́ káwọn èèyàn ó mọ ọ̀tún yàtọ̀ sósì, ń jẹ́ káwọn èèyàn ó mọ ohun tó tọ́ yàtọ̀ sí tí ò tọ́, ó ń jẹ́ káwọn èèyàn ó mọ orí yàtọ̀ sí ìdí. Tabaníkà wò, ẹ rí i pé nínú òfin, nínú ìṣẹ̀ṣe Yorùbá, nínú àṣà Yorùbá, a ti mọ̀ wípé dandan lowó orí, túláàsì láṣọ bóra, ọkọ ló lórí ilé. Níbi tí a bá ti wá rí tíyàwó ti fẹ́ sọ pé òun lòún fẹ́ jó lórí ilé, àwọn bàbá wo ti mọ̀ wípé something is strong. Àwọn bàbá wa ti mọ̀ wípé dandan bàbá ló gbúdọ̀ wá nǹkan tó ọmọ máa jẹ. Tí ọmọ bá ti wá wá nǹkan fún bàbá rẹ̀, tí ó dẹ̀ jẹ́ pé nǹkan kan ṣe bàbá yẹn, tí bàbá yẹn ò dẹ̀ tí ì dàgbà, tí bàbá sọ pé kọ́ ọmọ lọ síta kọ́ lọ rí jalè wá, wọ́n á ti mọ̀ wípé nǹkan kan ti wrong níbì kan. Fún ìdí eléyìí, òfin ni n tó dàbẹ̀ ni wípé ó jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀. Òfin ni ìmọ́lẹ̀, òfin ni òye tó ń jẹ́ káwọn èèyàn mọ ohun tó tọ́ yàtọ̀ sí nǹkan tí ò tọ́, tó sì jẹ́ kó ní kálukú lè mú nǹkan tó tọ́ yìí gẹ́gẹ́ bí n tó jẹ́ omi àtẹ̀jẹ́ ara wọn. Now, ẹ jẹ́ ká ti bíbá yìí wò. Gbogbo wa la ti mọ̀ wípé láì dàbẹ̀ ni wípé bóyá a bá ń tanra wá jẹ, gbogbo wa la mọ̀ wípé ẹni tó bá jẹ májèlé, ikú ni, kì í ṣe àrùn. Ẹ rí wípé a ti mọ̀ wípé tí n bá fi lè jẹ májèlé, dandan ni ikú ni, tí ìbá ti pé yẹn bá tètè rí ẹ̀pa àjẹ̀bú. So n tó dàbẹ̀ ni pé ó jẹ́ ìjánu bẹ̀, ikú yẹn yóò wá máa ó dà àwọn yẹn dàbí tí n bá máa lọ jẹ májèlé, màá máa kú, màá máa para mi. So èyí ló jẹ́ káwọn yẹn mọ̀ wípé n tán pè ní òfin, gbogbo alágbọ́dọ̀ ṣe kí ni la gbọ́dọ̀ pamọ́. Ẹni tí ò bá ti wá dàbẹ̀ ni pé kó tẹ̀lé òfin, ẹ rí i pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò máa rin inú òkun ayé. Nígbà táwọn ẹgbẹ́ rẹ̀ bá sọ pé ilẹ̀ mọ́, òun ó sọ pé ilẹ̀ ṣú. Tẹ́ máa sọ pé há ni, òun ó mọ̀ sọ pé bí ni. Síbẹ̀síbẹ̀ náà, ẹni tó bá wá rú òfin, ó ti gbọ́dọ̀ mọ̀ wípé ìjìyà ń bẹ ńlẹ̀ fóun. Torí àwọn àgbà bọ̀ wọ́n ní ìlú tí ò lófin, ẹ̀sìn ò sí ń bibẹ̀. Tó bá yẹ pé kò bá sí òfin, téèyàn bá ṣe, kò sí wàhálà. Ṣùgbọ́n tó bá ti lè sọ fún pé kíní yìí o, òfin ni o, má ṣe o, tó bá dẹ̀ ti lè ṣe, ó ti mọ̀ wípé dandan ni ìjìyà ń bẹ fún ọ, wàhálà dẹ̀ ń bẹ fún ọ. Ẹsẹ̀ èèyàn bẹ́ẹ̀ sí bá wá wá sórí ètò yìí, mo rí i pé views yẹn ti ń increase, ẹgbẹ́ bá wa share rẹ̀ dáadáa. Ó rí wípé òfin ń bẹ fún ọ. Ó dàbí kí èèyàn pàdé uniform man lójú ọ̀nà, kéèyàn ó gbá lójú láì tẹ̀ sí nǹkan kan, wàhálà nǹkan pẹ́ẹ́pẹ́, ẹnì ẹ gbọ́dọ̀ ti mọ̀ wípé òun ti kọ́kọ́ lu òfin. Now, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí nínú in tó dàbẹ̀ ni pé ó gbé ìṣẹ̀ṣe wa dúró nínú òfin àkọ́kọ́ tó ṣe pàtàkì. Àwọn yẹn lè máa béèrè pé ẹyin à tí òfin yẹn wà documented, gbogbo tí gbogbo wa náà mọ̀ ní n tí onídìí káyọ̀sẹ̀ jọ máa sọ fúnra wa. Ẹ rí i pé nínú ìṣẹ̀ṣe wa máa sọ wípé all what we want is character, ìwà òun là ń wá. Òfin àkọ́kọ́ tó ṣe pàtàkì nínú ìṣẹ̀ṣe tó jẹ́ pé gbogbo nǹkan yòókù abẹ́rẹ́ ní gbogbo wọn dúró sí, òun ní ìwà. Ẹni tó bá ń ṣe ìṣẹ̀ṣe tí ò bá ti lè ní ìwà rere lọ́wọ́, méjì náà dẹ̀ ní ìwà, ìwà rere àti ìwà dàkejì. Ẹ rí i pé tí a bá tán bá fẹ́ ṣe nǹkan kan bẹ́ẹ̀ tá à ń pè ní ọ̀rọ̀ tọ́ni sọ́nà, ọ̀rọ̀ tanijí tó máa ń ṣe fún wa nílé ìjọsìn Ifá. Tó bá fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tọ́ni sọ́nà yìí, wọ́n á ní ẹni tí Ifá máa gbè, wọ́n á ní àkọ́kọ́ gbéra rẹ̀. Wọ́n máa béèrè wípé ọ̀nà wo la lè gbà fi gbéra wa kí irúnmọlẹ̀ wa gangan tó gbè wá. Ẹni tó ń darí ètò yóò mọ̀ wá ní ìwà rẹ̀ ọ̀dọ̀wọ́ mi, ọ̀dọ̀wọ́ rẹ̀. Meaning that ẹni tó bá fẹ́ pa òfin ìṣẹ̀ṣe mọ́, ó gbúdọ̀ adopt ìwà rẹ̀. Yálà ó jí ni, ó kó ni, ó ya ni, ó tọrọ rẹ̀ ni, àbó bẹ̀bẹ̀ rẹ̀ ni, àbí wọ́n bùn ọ ni, ó gbúdọ̀ níwà rẹ̀ lọ́wọ́. Torí pé ọ̀pákùtẹ̀lẹ̀ nínú igun mẹ́rin tí ó gbé ìṣẹ̀ṣe dúró, méjì bíbẹ̀ ló jẹ́ wípé ìwà ló, ìwà ní méjì ń bẹ. Inú igun mẹ́rin tá a dẹ̀ ní, tí a ní four pillars, tí two pillars bá ti lè dilapidate, kí ló kù? Ilé òwò ni. Ló fi jẹ́ pé nínú ìṣẹ̀ṣe, ìwà gangan ní pàtàkì. Tàbádẹ̀ wò nǹkan tó dùn fá kan sọ fún wa nínú ìrosùn gẹ́dá, ìrosùn lẹ́nà, ó ní òṣìṣẹ́ balẹ̀ rẹ̀, babaláwo ayé dúró fún ayé, ayé ń wá ìwà káàkiri. Wọ́n ní ká yóò ká kí mọlẹ̀ kó jàre ẹbọ ni ó ṣe. Ó sì gbẹbọ ń bí òru bọ̀gbà tá yóò bì ó bí asíkan ní gbàgó, ó bí ọ̀lẹ́ ọ̀fẹ́ dùn ọ̀ràn sáká.
Ó bí romúromu aṣòpo, ó fi lẹ́nà, ó fi sọmọ ìkẹ́ ìwọ̀n léje léje. Kò tọ́jọ́ kò tó sù, ayé wa sọ pé kí wà kó máa lọ. Sọ pé tí ẹrú bá ti pẹ́ lé, èèyàn á wò pé ẹrú tó ti pẹ́ lé yìí o, jẹ́ kí n liberate ẹ̀, jẹ́ kí n free rẹ̀ kó máa lọ lálàáfíà ara. Ìgbà tí ayé tó wá yọ̀ǹda ẹrú rẹ̀ tí í ṣe ìwà pé kó máa lọ, kò tọ́jọ́ kò tó sù, ayé kú. Nígbà tí ayé máa kú, wọ́n ṣàpín ogún. Asíkan nígbàgbó ojogún lé, ọlé ọ̀fẹ́ dùn ọ̀ràn sáká ojogún aṣọ, rómúrómú aṣòpo ojogún ẹṣin. Wọ́n wá sọ fún lẹ́nà ọmọ ìkí wọn léje léje, wọ́n ní ẹrú bàbá àwọn tí bàbá àwọn fi lẹ̀ nígbà ayé rẹ̀ pé òun ni kó máa wá káàkiri. Ó ní bolo wọn á fẹ́ wá wàdé, kó lọ sọ́dọ̀ babaláwo. Babaláwo sọ fún pé kó rúbọ, pé ẹbọ rẹ̀ kó gbé lọ sí Jésù, kó máa lọ sí ọjà Èjìgbòrò mẹ́kùn, yóò bá ìwà bíbẹ̀. Ìgbà tí lẹ́nà máa dé ọjà Èjìgbòrò mẹ́kùn, ó bá ìwà lọ́jà Èjìgbòrò mẹ́kùn, ìwà wa ń ta ẹ̀wà. Ó ní mo kí ọ ẹrú yeye mi. Ìwà náà lòun kí lẹ́nà, ó lé mi ló fẹ́. Ó ní bàbá ti fọjọ́ ṣàìsí. Ó ní wọ́n pín ilé, wọ́n pín aṣọ, wọ́n pín ilẹ̀. Ó ní wọn ò pín nǹkan kan fóun. Ó ní ìwọ ẹrú bàbá òun tó ti lọ lọ́jọ́ tó pẹ́, ó ní wọn náà ní kó wọn máa wá káàkiri ìwà. Ó lóun wá wà délé alára, òun ọ̀bá wọ̀ wà. Ó lóun wá ìwà délé ajérò, òun ọ̀bá wọ̀ wà. Ó lóun wá wà délé ọwá náà gún àga àmọ̀tà ìdí, òun ọ̀bá wọ̀ wà. Òun wá lọ sọ́dọ̀ àbáláwo, wọ́n ní kó wọn máa wá wọ̀ wà bọ̀ wá sọ́jọ́ ìgboro mẹ́kùn. Òun wá bá wọ̀ wà lọ́jọ́ ìgboro mẹ́kùn, wọ́n ń ta ẹ̀wà lọ́jọ́ ìgboro mẹ́kùn. Ìwà dákun tẹ̀lé òun ká lọ́nú ilé. Ìwà ní sẹ́ kó jù bá ń lọ, ó lóun ọlọ. Ìwà ní sọ orí asíkan nígbàgbó tó jogún ilé, ó ní ilé yọ padà di titi ẹ. Ó ní torí pé ẹni tó bá kọ́lé tí ò bá níwà, ó ní ilé onílé ló kọ́. Ǹjẹ́ ìwà, ìwà là ń wá ìwà. Ẹni tó bímọ tí ò níwà, ọmọ ọlọ́mọ ló bí. Ìwà, ìwà là ń wá o, ìwà. Ẹni tó lẹ́ṣin tí ò níwà, ẹṣin ẹlẹ́ṣin ló ní. Ìwà, ìwà là ń wá o, ìwà. Ẹni tó láya tí ò níwà, aya láya ló fẹ́. Ìwà, ìwà là ń wá o, ìwà. Ìgbà tí lẹ́nà gbé tóun ní tóun jogún wà, ẹni tó ní ẹni tó kọ́lé tí ò níwà, ilé padà bọ́ lọ́wọ́ rẹ̀, ilé padà di titi lẹ́nà. Ẹni tó jogún aṣọ nígbà tí ò níwà, ìwà lè yóò sáfi lu aṣọ tá a sọ fi dá lọ́rùn èèyàn. Téèyàn bá wọ gbẹ̀ngbẹ̀ ní kí aṣọ tó bá dé àwùjọ, èèyàn gbọ́dọ̀ kí àwọn tó bá ń bibẹ̀. Tẹ́ni yóò bá fi kí àwọn tó bá ń bibẹ̀ tó ṣègbéraga, tó gbé pílò sí èjìká rẹ̀, wọ́n á useless wọn àtàṣọ tó wọ̀. Ẹni tó níwà ní ó ráyè jókòó. Téèyàn bá fẹ́ ìyàwó sínú ilé, tíyàwó yóò bá ní ìwà àti ẹbí ọkọ sí àwọn ẹbí àwọn aládùúgbò, wọn ó yẹ̀yẹ́ rẹ̀ àti ẹwà tó ní. Ẹ rí wípé ìwà. So téèyàn bá ti wá ní ìwà, gbogbo ohun tó jẹ́ àwọn òfin yòókù yóò mọ wá tẹ̀lé lọ. Tí ìwà bá ti lè sọnù lọ́wọ́ èèyàn, kéèyàn máa fi gbogbo ilé ayé yìí ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ, òfo ní ọjọ́ kejì ọjà. Náà bá máa sọ fún wa wípé ẹni tó bá ní ẹ̀sìn tí ò bá mú ìwà kún, òfo ní ọjọ́ kejì ọjà, kò níbì kankan tó ń lọ. And that is why tó jẹ́ pé ṣẹ̀ṣẹ̀ wa, a nígbàgbọ́ nu wípé kéèyàn fi gbogbo àjọ ayé ẹ̀, ó ti fi pààyàn, ó ti fi hùwà idá, ó ti fi lu jìbìtì, ó ti fi pa àwọn èèyàn lẹ́kún. Wọ́n wá sọ fún ọ pé tó bá ku ìṣẹ́jú kan tó kù, kó ṣe kálímọ́tù láìláìláìláì mọ́dún ọ̀sùn lásàlá àlùwàsálà, ó lọ sí àlùjọ náà fìdáàsù, ó ń tanra rẹ jẹ́ ò lọ́bi kankan.
Bàbá wa, ẹ má bínú, ẹ sá sọ̀rọ̀ yìí. Mo ṣe fídíò kan, mo ní protect ẹ̀mí ara ẹ̀. Àwọn èèyàn ń fi pé ṣé ńgbà tí ẹ má gbọ́, ẹ má bínú bàbá pé mo dá yín dúró. Ṣé nígbà tí ẹni sọ ẹ̀yìn èèyàn mi o, ò dúró, o protect ẹ̀mí ara ẹ̀, àwọn àgbẹ̀mí ẹ̀, ẹ tó wá gbẹ̀mí ẹ yẹn, ó wá ku wá ti kú o, ó wá ku ìṣẹ́jú díẹ̀, ó wá tọrọ ọ̀dọ̀dájú ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ abirùn ọlọ́run, abirùn ọlọ́run, ọlọ́wọ́ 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 lápọ̀ ọ̀tún, bẹ́ẹ̀ ni máa wọ́n méjì lápọ̀ ọ̀tún ẹ̀, ó wá dáríjì. Ẹ jọ, ìwọ ọmọ màá ti kú gbé, àbí kí lẹ́ni mo bàbá, ìwọ màá ti kú gbé, màá ti lọ màá nìyẹn. Ohun tí mo fi máa sọ pé protect ẹ̀mí ara ẹ̀, torí pé ayé kan ló wà, àmọ́ torí pé ẹ̀sìn tiwọn, àwọn sọ pé ẹ̀sìn tàwọn tó bá ò bá gé tó yẹn máa parí aláwọ̀ àkùbá tó máa géèyàn lórí. Wọ́n bá tó wá pa ọgbà ayé tán, àwọn á ní aláwọ̀ wọn ò jọ dáríjì mi, àwọn dáríjì wọn tó ti gbogbo wọn tó ti wá kú yẹn tí wọ́n ti gbé. Tí mo ṣe sọ pé ọmọ ìyá mi, jọ gbìyànjú láti protect ẹ̀mí ara ẹ̀ o, torí pé ayé kan ló wà, there's no guarantee pé àtúmọ̀wáyé mi. Ìkan tí mo dẹ̀ wá, mi ò fẹ́ kánjú lọ, wọ́n ò dẹ̀ ní kánjú lọ o. Ẹ continue.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá, ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́. So ẹ dẹ̀ mọ̀ wípé oríṣi ìwà méjì náà la ní, ìwà rere àti ìwà àdàkejì. Kò sẹ́ni tẹ́lẹ̀dùmarè òjogún wà fún. Ìwà rere, àwọn kankan bẹ tẹ́lẹ̀dùmarè pín déédéé. Elédùmarè pín ogbó, ó pín déédéé. Ìyẹn lè má darúgbó kùjẹ́kùjẹ́, kò sẹ́ni tí ò ní undergo development. Ikú, Elédùmarè pín déédéé. Ebi, Elédùmarè pín déédéé fún wa. Owó, Elédùmarè pín déédéé. Á kàn ní jura wa lọ ni. Kò sẹ́ni tí ò ní tí ó jì tí ò ní fọwọ́ kan owó. Látijọ́ wọn ti bíyàn sáyé yìí, wọ́n máa náwó, á kàn ní jura wa lọ ni. Then ìwà, Elédùmarè pín déédéé. Ó kàn depend pé ṣé wà dáadáa ni ó wà lọ́wọ́ rẹ ní àbídàkejì. But Elédùmarè kan ló máa ń decide fún yàn pé ṣé dáadáa ni kò ṣe ní àbídàkejì. Ìwọ ló kù sí ẹ lọ́wọ́. Ìwà dáadáa, it is an inbuilt intrinsic motivation ni ó sọ irú ìwà tí yóò wà lọ́wọ́ rẹ fún ọ. Bóyá ìwà dáadáa ni, bóyá ìdàkejì ni, ọwọ́ ìwọ gangan ló dàbẹ́ ni pé fọ ara rẹ dàbẹ́ ni pé kó máa ṣe. Ṣùgbọ́n nínú ìṣẹ̀ṣe, bàbá wa máa ń kọ̀wé kan pé ọmọ kan ò ní sọ pé òun ò ní kú, òbí rẹ̀ òun ni ò ní gbà fún. Nǹkan kan bẹ tá à ń pè ní motivation, ìwúnilórí. Now, àwọn kankan bẹ tó jẹ́ ìwúnilórí nínú ìṣẹ̀ṣe wa, tó jẹ́ wípé tó bá tiẹ̀ fẹ́ ṣe tí ò dáa gan, nǹkan pè ní ìjìyà pàjáwìrì ò ní jẹ́ o lè ṣe gan. Tó bá fẹ́ ṣe àwọn àṣemọ́ṣe kan nínú ìṣẹ̀ṣe wa, ìjìyà pàjáwìrì tí ò ní lọ kábọ̀ nú kò ní jẹ́ o tiẹ̀ láǹfààní àti lè ṣe. Kí àwọn ọ̀rọ̀ yóò lè bá a ṣe nítumọ̀ sí wa. Lẹ́yìn tá a ti mọ̀ pé ìwà lọ́ba gbogbo ohun tí ò bá rí kó jẹ́ òfin tó de gbogbo wa náà ni wípé ìwà dáadáa la gbọ́dọ̀ mọ̀. Ìwọ tó bá jẹ́ oníṣẹ̀ṣe, ìwà dáadáa ni. O lè jó nínú fùfú èèyàn o, ṣùgbọ́n àwọn èèyàn mọ̀ wípé à ọkàn ní ọkàn wà temperamental lásán ni, ìwà rẹ̀ dẹ̀ wá dá o. Kálẹ̀ dẹ̀ wá mọ̀ bọ̀dá yẹn ni, ìwà wọn dẹ̀ dá o. Kálẹ̀ dẹ̀ wá lẹ́ni yẹn ni, ọkàn wà temperamental lásán ni o, ìwà rẹ̀ dẹ̀ dá. Kálẹ̀ dẹ̀ wá mọ̀ máa yẹn ni, ó kàn wọ́n ní principle lásán ni o. Tẹ bá ti ẹ sọ mood ẹ, tẹ bá ti mọ mood tẹ lè bá, ó máa fún yín ní nǹkan tẹ fẹ́. Ẹ rí i pé kì í ṣe pé ẹni yẹn ò dáa, but ìyàtọ̀ ní ọ̀tọ̀ tún ní individual differences. Àwọn èèyàn kan tó jẹ́ wípé onígbònára ni wọ́n, àwọn kan dẹ̀ wà tó jẹ́ wípé onísùúrù ni wọ́n. Tẹ́ bá bomi sí wọn lẹ́nu, ìbẹ̀lẹ̀ máa bá a, ṣùgbọ́n ibi tí ń bẹ lọ́wọ́ wọn káì, wọ́n lè wòyàn táyé yóò fi bàjẹ́ yẹ́nyẹ́. Tó yẹ pé àwọn gangan láwọn pè ní irù jẹnifẹ́ni. Tí irù bá jẹ̀yàn báyìí, yóò tún fàtẹ́gùn sí kéèyàn má bàa ṣe mọ̀. Now, nínú ìṣẹ̀ṣe wa, òtítọ́ ṣe pàtàkì. Òtítọ́, hey, òtítọ́ ó ṣe pàtàkì o. Ah, òtítọ́, ẹ rí i pé mò ń káramọ́ rẹ̀ gan, ẹ rí i pé mò ń gbóṣùbà fún. Tí ìwò tó bá ti sọnù ní ara èèyàn, kò sí nǹkan kan tó kù mọ́. Kẹ́ni èèyàn ó kú kán lọ gbé sin ló kù. Tẹ́ẹ̀dá ò bá ti ní òótọ́ mọ́, bàbá mi, ìyá mi, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tí òótọ́ bá ti sọnù nínú ọ̀rọ̀ èèyàn, tó bá ti jẹ́ pé èèyàn kan bá wà tó bá sọ̀rọ̀ márùn-ún, tẹ́ ẹ̀ bá ti lè bá òótọ́ mẹ́ta bíbẹ̀, kò sẹ́ni tó pé o, kò sẹ́ni tá à ń fọ́ sábíyà rẹ̀ tí ò ní rún o. Ṣùgbọ́n téèyàn bá sọ̀rọ̀ márùn-ún fún yín, tẹ́ ẹ̀ bá ti lè bá òótọ́ mẹ́ta bíbẹ̀, à tó yẹ pé irọ́ irọ́, tó yẹ pé gbogbo ẹ̀ irọ́ náà ló sọ, tẹ́ ẹ̀ bá òótọ́ ń bi ọ̀rọ̀ rẹ̀ pẹ́ẹ́pẹ́, à ẹ dákun mi, ẹ má bẹ̀ nìyẹn ṣe mọ́. Tẹ́ ẹ bá ti ní ọ̀rẹ́ kan tó yẹ pé onírọ́ èèyàn ni, tó yẹ pé irọ́ ló máa ń pa, ẹ dákun, ẹ yẹra fún, ẹ má bàa ṣe mọ́, torí pé ìjọ tí ó bá pa yẹn ẹ̀ ní mọ̀. Nínú ìṣẹ̀ṣe wa, ìṣẹ̀ṣe wa ó emphasize lórí tán pè ní òótọ́. Ọ̀bàràká ó ní ọ̀kàrà òkòrò ìtọ́ ọ̀gbìn ògbẹ́ adúbá fún olóòótọ́ eléyìí tí sáwọ́ ayé, abùfún purọ́purọ́ eléyìí tí sọlọ́tàn rẹ̀. Olóòótọ́ wá balẹ̀, ó domi, purọ́purọ́ balẹ̀, ó di yangí. Ǹjẹ́ òtóró dé o, omi alẹ̀ ẹ̀fẹ̀, èèyàn tí ó mú mi wá wọ́pọ̀. Mo débẹ̀, mo bù gbọ́jú, èmi bù sísẹ̀, ìgbà tí ó tètè tán, gbogbo ara lè mí wẹ̀. Kí ni wọ́n ń pè lómi òtóróró? Omi òtóró jẹ́ omi kan tó jẹ́ a special omi nílé awo, tó jẹ́ wípé tán bá lọ sílé awo, tán lọ rèé ṣe àjọ ń bibẹ̀, kó o tó lè mu omi yẹn, wọ́n á jẹ́ pé sólóòótọ́ ni ọ́. Kábíyèsí Ọ̀rúnmìlà, kábíyèsí irúnmọlẹ̀ o. Ìdí nìyẹn tán fi sápò nídìí ìṣẹ̀ṣe, tọ́pọ̀lọpọ̀ fi sọ pé àwọn òṣìṣẹ́ ṣe mọ́. Ìṣẹ̀ṣe ò kì í ṣe téèyàn máa ṣe báyìí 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 báyìí.
Bàbá, torí ẹ̀ làwọn tó jẹ́ káwọn náà sí Amẹ́ríkà náà ṣe tún lù wá ṣe, tó mọ̀ pé tán bá gbé kinní lé wọn lọ́wọ́, gbé wọn bá ti ní kán fi búra, kán fi ṣẹ̀ṣẹ̀ búra.
Wọ́n pé tí wọ́n á bá wọn, ṣùgbọ́n wọ́n á ń fi àwọn comic book, story book, wọ́n á fi ń búra, wọn pa wọ́n lè mú yẹn jẹ. Ẹ continue.
Omi òtóró tá à ń sọ yìí, omi yìí ò tí ì gbẹ o, kò sì tán lẹ̀ o. Ordinary omi inú radiator lásán, ẹ kàn ní kéèyàn kó kàn mú omi yẹn kó fi ṣépè, kó fi búra. Omi inú radiator lásán, ṣe é pé wọ́n pè kankan sí, ṣe é pé wọ́n ò tú ọrùn ẹyẹlé sí? Omi inú radiator lásán, ẹ kàn ní kéèyàn kankan mú lásán kó fi ṣépè. Ẹni tí ò bá jẹ́ olóòótọ́ èèyàn, tí n tó fẹ́ sọ tí ò bá dá lójú wọn ò bí dá. Ògún ajàmọ́ màlà ni. Ṣe rí àwa ò ní èmi sọ àyà mi dẹ́gbà àwọn rúmọlẹ̀ wa. Elédùmarè ṣe tán pé ní division of labour fẹ́ ní kọ̀ọ̀kan. Àwọn tó kó judgement lé lọ́wọ́, wọ́n ń bẹ́nu wọn. Tó máa sọ pé wọ́n ní Ògún pààyàn, òòṣà tí wọ́n ń ṣe wọ́n ló sa wọ́n ń pààyàn. Ìwọ náà mọ̀ sí tí ò dá, kí ni tíwọ náà ṣe? Ara òjíṣẹ́ Elédùmarè sáà ní àsàrà ìlú wà. Kí ló dé tásàrà ìlú náà ṣe ń pààyàn? Kí ló dé tí ikú ṣe ń pààyàn? So Elédùmarè ló mọ̀ mọ́ appoint ikú pé máa pa àwọn èèyàn. Ara òjíṣẹ́ Elédùmarè ní àrùn wà. Wáyé tí àrùn ṣe ń ṣe èèyàn? So if that should be the case, tó o bá ti ṣe tí ò da, Ògún máa pa ẹ́ ni. Tó o bá ṣe tí ò da, Ṣàngó máa pa ẹ́ ni. Torí pé Elédùmarè ló instruct wọn pé kán lọ máa ṣe iṣẹ́ tí Elédùmarè bẹ̀ wọ́n nìyẹn. In as much tá a bá ti lè query pé kí ló dé tí ikú fi ń pa àwọn èèyàn, ẹ mọ́ query Ògún. Elédùmarè ló mọ̀ọ́mọ̀ dá wọn pé kí wọ́n wà fún judgement. Ìwọ tó o bá ṣe ohun èpè, èpè kì í mú ogun ló máa ń sin ní kó, èpè ò kì í sin ní jà. Tó o bá ti ṣe ohun tùfù, o ò ní kí èsẹ́kù lé. Now, òótọ́ táwa dàbẹ́ ni pé a wá ń sọ yìí, ẹ wo ibi tó báyé Nàìjíríà jẹ́ lónìí yìí. Àìsóòótọ́ Nàìjíríà mọ́ ni ló báyé Nàìjíríà jẹ́ débi tá a dé lónìí yìí. Wáì tí Ògún bẹ ní kóòtù o, Ògún lákàáyé ìjàsìmọ́kí àrè, Ògún wà ní kóòtù, wọ́n ní irin ní kóòtù. Wáì tí àti ẹ̀ gbìyànjú ká tiẹ̀ try rẹ̀ wò, ó lè má ju ọdún kan, ó lè má ju oṣù kan, oṣù kan ti dá ẹja lóṣù kan ká fi experiment ẹ̀. Tí ò bá ti wá ṣe, àwọn oníṣẹ̀ṣe a máa mọ̀ pé gbogbo irúnmọlẹ̀ tálá nígbàgbọ́ nú ẹ̀, a máa mọ̀ pé òfo ni wọ́n ìjámọ̀ nǹkan kan. Ẹ jẹ́ ká sọ fún gbogbo bẹ̀ láti local level, àwọn super wa, àwọn chairman wa, àwọn honourables wa, àwọn senator wa, governors wa, ààrẹ orílẹ̀-èdè wa, ẹ jẹ́ sọ fún wa pé àwọn ìṣẹ̀ṣe ibi tẹ́nì kọ̀ọ̀kan bá ti wá, àwọn Yíbò náà ní ìṣẹ̀ṣe tiwọn náà o, àwọn Haúsá náà ní ìṣẹ̀ṣe tiwọn náà o, àwa Yorùbá náà ní ìṣẹ̀ṣe tiwa o. Ṣé Yorùbá ni ọ́? Yorùbá ni mí, ó yá, ṣé Ògún ló fi búra ni? Àbí ilẹ̀ lẹ̀ ilẹ̀ lẹ̀ ilẹ̀ ilẹ̀ kankan bu yèpẹ̀ lásán kan dà sínú omi pé kó fi búra pé gbogbo manifesto rẹ tó kà pé tí n bá dórí ipò, I will do this, I will do that, pé tó o bá ṣe káwọn alálẹ̀ òjò rí báyìí kó rí báyìí fún ẹ, gbogbo wọn bẹ́ẹ̀ sì ní withdraw ni wọ́n sọ pé àwọn ò ṣe mọ́ ni. Ẹni tó bá dẹ̀ wá ṣe yóò make sure pé nǹkan tó ń fẹnu òun sọ yẹn, yóò make sure pé òun ṣe. Sí Nàìjíríà ó wà dàbí òní da? Ẹ jẹ́ ká fi rú mọ́lẹ̀ wa, ká fi rúlu orílẹ̀-èdè wa láàrin oṣù kan lásán, oṣù kan lásán, oṣù kan, ká o bí ó ṣe máa rí.
Bàbá wa, so ẹ má bínú dájú. So lẹ́yìn ìwà àti ká sòótọ́, ṣé òfin míì tún wà nínú ìṣẹ̀ṣe?
Òun náà ni mò ń gbìyànjú àti dàbẹ́ ni pé kí n máa tó lọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Tí ààyè Yorùbá gbà tán lónìí, a lè tún mú ọjọ́ mi.
Ayé wà. Ayé wà.
Ah, èmi ti highlight gbogbo àwọn kinní yẹn sílẹ̀. So èmi mo ti highlight ẹ̀ sílẹ̀. So ẹ rí wípé àìsí òdodo, òótọ́ tó sọnù, bàbá ọkọ ń parọ́ mọ́ ìyàwó rẹ̀. Ó fẹ́ fẹ́yàwó mi sí, dandan ni kó parọ́ mọ́ ìyàwó nílé rẹ̀ bí i ìyàwó mi ò dá ní, ìyàwó mi ò mérèsé ní, kò sí kinní kan ní kò mọ́ parọ́ mọ́ ìyàwó nílé rẹ̀ torí pé o fẹ́ fẹ́ obìnrin mi. Ìwọ ìyàwó nílé náà, mọ́ parọ́ mọ́ ọkọ rẹ̀ torí pé o fẹ́ yàn lè ẹ dáàdì lágbájá ẹ, wọ́n ti lè bínú jù, wọ́n ti lè kanra jù. Ẹ rí i pé òótọ́ tó sọnù lórílẹ̀‐èdè wa ni ló da gbogbo nǹkan rú. Now, lẹ́yìn tá a bá ti sọ̀rọ̀ ń pa tó dàbẹ̀ ni pé ó jẹ́ ìwòótọ́ tán, ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀ṣe wa kò fẹ́ kéèyàn ó dalẹ̀. Èyí ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ yóò balẹ̀ lọ. Ló fi jẹ́ wípé gbogbo àwọn tí wọ́n dalẹ̀ ilẹ̀ Yorùbá, àwọn tí wọ́n dalẹ̀ káàárọ̀ òjíire, ẹ lọ́ máa wo bí wọ́n sì máa rí. Ọ̀kọ̀ọ̀kan lọmọ yọ lọmọ wọ̀ máa ń yọ, ilé wọn máa ń tú gbẹ̀yìn ni. Kìí ṣèpèlé léyìí, ìṣẹ̀ṣe wa ló sọ bẹ́ẹ̀. Ọ̀bàràká Ó ní òṣèlú òfin gbè yírìmìrìmì tẹlẹ̀ gbáfójò ń bẹ yẹ̀rì tí solúwò sáníwàrún. Ọ̀rẹ́ tá a bá bá mulẹ̀ tó bá dání, òjò ń bẹ yẹ̀rì ní parú wọn jẹ, òjò ń bẹ yẹ̀rì wọ́n sálòlúwò sáníwàrún. Ọkọ tá a bá bá mulẹ̀ tó bá dání, òjò ń bẹ yẹ̀rì ní parú wọn jẹ, òjò ń bẹ yẹ̀rì ìwọ sálòlúwò sáníwàrún. Ọmọ tá a bá bá mulẹ̀ tó bá dání, òjò ń bẹ yẹ̀rì ní parú wọn jẹ, òjò ń bẹ yẹ̀rì sálòlúwò sáníwàrún. Ẹ tẹ bá kíyèsí nǹkan kan, ẹ rí i pé tí bàbá bá bá ọmọ ẹ̀ sùn, ẹ rí i pé àṣírí bàbá bẹ́ẹ̀ máa ń tú. Ó yẹ ká máa bira wa pé wáì tó táṣírí ẹ̀ ṣe máa ń tú, because nǹkan yìí wọ́n ṣe nínú kọ̀rọ̀ yàrá ni. Báwo ni kíní ẹ̀ ṣe padà tú síta? Ó máa tú because ìwọ ọ̀dàlẹ̀ ló wù. Tí ẹ̀ bá dẹ̀ dalẹ̀, yóò balẹ̀ lọ. Ọmọ tó pa bàbá ẹ̀ torí pé ó ń wówó òjijì, àṣírí ẹ̀ máa tú. People should be asking pé báwo làṣírí yẹn ṣe tú? Kò sí bá àṣírí yẹn ò ṣe ní tú, torí pé ó ti dalẹ̀, ó ti ṣe nǹkan ní kán mọ̀ ṣe. Àwọn olórí wa tí wọ́n ń kówó jẹ, wọ́n padà pẹ́ lọ́dọ̀ EFCC kan ní kése. People should be asking wípé ṣé kò yẹ kán máa bribe àwọn people yìí ní bó làṣírí wọ́n ṣe ń tú? Kò sí bá àṣírí yẹn ò ṣe ní tú torí pé wọ́n ti dalẹ̀. So ìṣẹ̀ṣe wa ò fẹ́ kéèyàn ó dalẹ̀. Ẹn oníṣàngó ni ọ́ ni, ọlọ́ya ni ọ́ ni, ọlọ́balúayé ni ọ́ ni, torí pé àwọn rúmọlẹ̀ wa ipò oṣù lẹ̀ṣẹ̀ wù, kò sí rúmọlẹ̀ kankan tó dalẹ̀. Ẹ lè gbọ́ wọ́n sọ pé Ọ̀rúnmìlà wa dalẹ̀ sí Ṣàngó, ẹn Ṣàngó wa dalẹ̀ sọ́rúnmìlà, ẹn kinní kan wá ṣe kinní kan kinní kan. Ẹ lè gbọ́. Òótọ́ ọdún ni gbogbo wọn fi bára wọn ṣe. Sẹ̀mí bíọ́lógún ọ̀rẹ́ tí Ògún bá dalẹ̀ sọ́run tó bá tó tí Ọ̀rúnmìlà bá ṣe Ògún, wọ́n níbi tí wọ́n ti jọ pera wọn, tí wọ́n ti jọ ṣe. Ẹni tó bá fẹ́ jẹ́ oníṣẹ̀ṣe ò gbúdọ̀ dalẹ̀, and that is why tó ṣe jẹ́ wípé the population of oníṣẹ̀ṣe ó wá minute, population yẹn kéré. Ìdí ni wípé àwọn èèyàn irọ́ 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 irọ́, òótọ́ dọ́jà òkúta, irọ́ wá dọ́jà ògbó lérí gegege. Àwọn èèyàn inú ẹ̀ṣẹ̀ náà ti ń jẹ, inú ọ̀dàlẹ̀ làwọn èèyàn ti ń jẹ. Wáì tí èmi àtèèyàn méjì jọ máa ṣe business papọ̀, business yìí dẹ̀ wá boom, ó dẹ̀ mú wá, mo dẹ̀ ní kí ayákìlà kan lọ rèé pọ̀ rẹ̀ mi torí kó òrè ó lè bá a ṣe jẹ́ tèmi. Bọ́n mo ti mọ̀ wípé torí pé Muslim ni mí, torí pé Christian ni mí, ijó làlá tó fẹ́ sọ pé òun fẹ́ wá bínú sẹ́nì kankan sálà àti ẹ̀ráyè ni tó tiẹ̀ mọ́ lé mi ni. Àwọn alárúbáwá ni aláǹbájà àti wọn àlá ò tiẹ̀ mọ orúkọ mi ní ilẹ̀ Yorùbá bídè pé sọ pé òun fẹ́ wá mi wá. Ṣùgbọ́n tó wá jẹ́ wípé ọmọ Ògún tó wáyé pé Ògún la bá fi jọ ṣe agreement pé ọ̀rẹ́ mi solo ní dà mí mi ní dọ̀ya tọwọ́ bọ̀wé, ó yá já fògùn búra sí i. Àwẹ̀ kan ṣe, ó ṣe skit kan, skit yẹn fúnra, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó ní olófẹ́ fẹ́ ọmọ mi, ó ní bẹ́ẹ̀ ni mo fẹ́ fẹ́. Ó ní sóò ní fìyà jẹ, ó ní bẹ́ẹ̀ ni. Sóò ní fẹ́yàwó mi lọ́mọ mi, ó ní bẹ́ẹ̀ ni. Òun ò ní fìyà, òun ò ní fẹ́yàwó mi lé ọ̀dọ́ lójú, ó ní bẹ́ẹ̀ ni. Ó ní bàbá kóra kò lè bá a dá yín lójú, kóòtù ẹni mo fẹ́ sóní àpò òkórí ẹ burú, ó fi kóòtù ẹni di ọmọ mi mọ́lẹ̀. Bàbá dẹ̀ ṣe agbádá rẹ̀. Nígbà tí ó ṣe agbádá ẹ pé kí ló yọ jáde? Ó yọ àdá jáde. Ó ní àdá ní ọ̀yá fàdá búra pé gbogbo nǹkan tó sọ yìí pé tó bá ṣe kó gùn ọ̀pọ̀ níṣẹ́ làwọn yẹn ṣe kí ni ọ̀káwọ̀ rẹ̀ kò pé ah, bàbá ní sọ ti rí ọ̀fẹ́ ọwọ́ àfẹnu dúndùn òfin tọmọ mi jẹ. Meaning that àwọn èèyàn, ìwà ọ̀dàlẹ̀ ó ti pọ̀ jù. Bàbá ń da ọmọ, ọmọ ń da bàbá, ẹ̀gbọ́n ń da àbúrò, ọmọọṣẹ́ ń da ọ̀gá rẹ̀, ó ń kálukú wà ríra wọn nífàsẹ́. Anybody tó bá fẹ́ jẹ́ oníṣẹ̀ṣe, tí ò fẹ́ kóhùn ò pọ́n lásọ, tó fẹ́ máa look nice, tó fẹ́ máa look awesome ní gbogbo ìgbà, ó gbúdọ̀ sá fún ìwà ọ̀dàlẹ̀. Wọ́n ní ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ yóò balẹ̀ lọ. Ó ní tí ẹ̀ bàbá wa rí kán tó sọ̀rọ̀ yìí lórí tabẹ̀ pé ọmọọṣẹ́ má dalẹ̀ sí ọ̀gá, má dalẹ̀ o, má dalẹ̀. Èèyàn tó bá dalẹ̀ yóò balẹ̀ lọ, má dalẹ̀ o. Pé ẹ má jà dalẹ̀, ẹni tó bá dalẹ̀ yóò balẹ̀ lọ. So ẹ rí i pé èyí wà nínú ẹ n tó jẹ́ òfin nínú ìṣẹ̀ṣe wa. Ẹ jẹ́ kí n fi ìyẹn sẹ́gbẹ́ kan. Oore ṣíṣe, oore ṣíṣe, oore ṣíṣe. Ah, ìṣẹ̀ṣe wa ní mo sọ̀rọ̀ kò gbè mí, wọ́n ló lọ́wọ́ kan kánú ni. Tó o bá ṣe oore pẹ̀lú inú mímọ́, tó o ṣe oore yẹn, oore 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 ṣá oyire jẹ́ kárí mi, ìṣẹ̀ṣe wa ò fààyè gbà á. Jẹ́ kárí mi mi sọ pé kéèyàn má sọ̀rọ̀ social media, but jẹ́ kárí mi in the sense that pé ẹ ah, ẹ ló lágbájá, ṣé wò sọ pé èmi ni mo sanwó school rẹ ni? Ṣé wò sọ pé mi kìíní kan ni? Ìṣẹ̀ṣe wa jẹ́ ká mọ̀ pé tá a bá bura wa láṣìírí, ká má túra wa fó, ká má sọ pé ẹyin ah, ẹ ìwọ ìyàwó, ah, ọkọ ẹ ò sọ fún ẹni, ah, ní ìjẹta èmi ni mo sẹ́ni 10,000 sí yín. Ìṣẹ̀ṣe wa ní ká máa ṣe oore.
Ká dẹ̀ máa sọ̀rọ̀ ká má lóṣòtì. Ká lè bá a mọ ìtumọ̀ ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká wo ohun tí Ògúndábèjì sọ fún wa. Ó ní ọ̀rọ̀ sóore sóore bẹ́ẹ̀ ni ó lè wé lórí, àfòmọ́ sóore sóore bẹ́ẹ̀ ni ó lè gbò, ìjọ mi ìjọ̀mí ìjọ mi kẹ́ni mọ́ tiẹ̀ sóore mọ́. Adúbáfá gànà eléyìí tí ó jolóko láì bá tán, kí lọ́sà gànà dolóko ohun rere o, lọ́sà gànà dolóko ohun rere lójú fàyẹn ẹnìkan bẹ́ẹ̀ tá à ń pè ní àgànná. Ààrẹ ló ṣe dé òde òkò. Nígbà tó dé òde òkò, tí àgànná tó bá pa ₦1, tipátipá lágànná fi máa ná 1 kọ́bọ̀ nínú owó yẹn. We buy food for people. Ṣe é rí bàbá ìgbìyànjú, ṣe é rí nǹkan tẹ̀ ń ṣe yẹn ni tó bá jẹ́ ọmọ rúmọlẹ̀ ẹ̀ ti rí gbogbo trait lára rẹ̀. Merely looking at you, láì èmi òun ṣe psychologist o, ṣùgbọ́n Ifá jẹ́ kí n mọ̀ wípé ọmọ Ifá ni yín látòdì ọ̀run. Ẹ kò mi bẹ̀, ọmọ Ifá ni yín, because ẹni tó bá jẹ́ ọmọ Ifá, kò sẹ́ni tí ó bá ìbànújẹ́ dọ́dọ̀ Ọ̀rúnmìlà tí Ọ̀rúnmìlà ò ní sọ ìbànújẹ́ di ẹ̀rín. Ilé awo lẹ́ẹ̀dẹ̀ èèyàn dé nísìnyí, ó lóun fẹ́ dáfá. Ìyàwó fọ́kọ̀kọ́ bomi fún náà pé ká ẹ kọ́kọ́ momi ná, ẹ kọ́kọ́ ṣe nǹkan kan. Ẹni tí ó bá sọ̀rọ̀ wá sọ́dọ̀ àwòtẹ́ kọ́kọ́ bomi fún pé kó fún kọ́kọ́ momi ná. Ẹni yóò kọ́ òkè ó dà pé sọ̀rọ̀ mi tí mo bá sọ̀rọ̀ àbáwo, ó dà pé sọ̀rọ̀ yìí ò le náà fi kọ́kọ́ ní kí n momi ná. Tó ẹ pé sọ̀rọ̀ yẹn bá le ni mo ò ní ní kí n momi. So àgànná tó bá pa owó yóò pínwó yẹn fáwọn èèyàn, palliative, à ń ṣe give away. Àwọn rúmọlẹ̀ wa ni wọ́n ti kọ́kọ́ ṣe give away fáwọn èèyàn, kò ṣẹ̀ṣẹ̀ dáyé nísìnyí. Christianity and Islam kọ́ ló kọ́ wa pé ká máa ṣe oore, bàbá wa ti ń ṣe tipẹ́tipẹ́. Àgànná ó dẹ̀ ń ṣe oore fáwọn èèyàn. Bágànná ṣe ń ṣoore tó wọ́n fi yìn. Àgànná wa lóun ó pòore tóun ṣe tì, ó lọ sọ́dọ̀ àwọn abaláwo ní kó má pòore tí ń ṣe tí ó pé oore yẹn náà ni ó padà gbé jánà, ni ó padà gbé dájú ọ̀nà. Kágànná tẹra mórí yẹn kó máa ṣe lọ. Àgànná lòun ti gbọ́. Ló bá dẹ̀ dọjọ́ kan, ọba wọn bá wà wẹ̀sìn lọ, wọ́n dáfá títí pé káwọn lè mọ ta ni ó dàbẹ̀ ni pé ó yóò jọba. Gbogbo ọmọọba tí wọ́n dá tí wọ́n lé ibò wọn, kò sí nǹkan tí fá múnú wọn. Ní bá ní kí làwọn wà ṣe, ní bá ní kí wọ́n wẹ́ nìkan tó jẹ́ yẹn pàtàkì nínú ìlú. Nígbà tẹ́nìkan ní ọ̀sán ni àbá àbólé jẹ́ àgànná ni. Ṣe pé tí ẹbọ èèyàn bá fẹ́ dà, tí oore èèyàn bá fẹ́, tí oore téèyàn ṣe bá fẹ́ gbéyàn já náà, ẹnìkan náà ni ó lọ ni wọ́n fọ̀rọ̀ sí lẹ́nu. Ẹnìkíní ní àbíká má gànná ni, ẹnìkejì náà ní àbíká mú àgànná ni, ẹnìkẹta náà ní àbíká má gànná ni. Àgànná ò tí ì di ọba gan títí ń ṣoore fún gbogbo aráàlú. Ní bá fa àgànná lédú oyè, ǹjẹ́ kí ló sọ àgànná dolóko? Ohun rere ló sọ àgànná dolóko, ohun rere. Ọ̀rúnmìlà jẹ́ ká mọ̀ wípé kéèyàn máa ṣe oore, bó ṣe léwu kí oore ṣíṣe yẹn, bó ṣe léwu kó le tó, bó ṣe léwu kó difficult tó, Ọ̀rúnmìlà jẹ́ ká mọ̀ wípé tí èèyàn bá lè ṣe oore dáadáa, èyí ò mọ kẹsàn-án rẹ̀. Tó bá kú ẹ̀rẹ̀ kọ́ ọmọ olóore ó jìn sí kòtò, mọ̀nàmọ́ná ó sì wá tàn mọ́lẹ̀, ọmọ olóore yóò ṣe kíni, yóò rí ibi kọjá. So Ọ̀rúnmìlà ẹ̀ ń tírẹ̀ǹtì ẹ̀ pé gbogbo ẹni tó bá jẹ́ oníṣẹ̀ṣe, ó gbúdọ̀ gbìyànjú kó máa ṣe oore. And that is why tó fi jẹ́ wípé tẹ̀ ẹ bá rí ẹni tó bá jẹ́ oníṣẹ̀ṣe, yálà oníṣàngó ni, yálà ọlọ́ya ni, ọlọ́balúayé ni, ẹ rí i pé wọn ò ní ya aládàáni kan jẹ. Bàbá wa Professor Wande Abímbọ́lá, nígbà tí bàbá rí wípé owó tó tọ́ sí gbogbo aráàlú náà fẹ́ káwọn nìkan máa dájẹ, bàbá sì fọwọ́ ara wọn resign pé àwọn ò ṣèjọba mọ́. Ìtàn yìí ò kú ń bẹ́ẹ̀ dọ̀la níjọba bàbá Ọbásanjọ́. Fún ara bàbá Professor Wande Abímbọ́lá, àwíṣe gbogbo àgbáyé náà resign pé àwọn ò ṣèjọba mọ́, pé n tó jẹ́ ogún aráàlú àwọn nìkan ò lè mọ̀ ṣẹ̀bi tí a yá sí. Ẹja bira wa, sẹ́mi lè ṣe bẹ́ẹ̀? Síwọ́ lè ṣe bẹ́ẹ̀? Sáwọn àlìfùlẹ́dẹ̀ lè ṣe bẹ́ẹ̀? Àwọn tó jẹ́ wípé ìlú bámúbámú ni mo yó, wọn ò ẹnìkan kan wọn ò mọ̀ pé bí ń pọmọ ẹnìkọ̀ọ̀kan, bíi kí ẹṣin ó dógìrì wọjà, bẹ́ẹ̀ ni ti ń ṣe amọ̀kòkò wọn, bíi kí gbogbo ilẹ̀ ó dà mọ̀, bẹ́ẹ̀ ló ṣe ń ṣe amọ̀kòkò wọn. Ẹ rí i pé Ifá jẹ́ ká mọ̀ wípé ní tá à ń pè ní oore ṣíṣe ó ṣe pàtàkì gan. Ara tó dàbẹ̀rẹ̀ kó jẹ́ òfin, ìwọ tó bá ti mọ̀ pé ò lè ṣe oore, mọ̀ wulẹ̀ wánú ṣẹ̀ṣe. Tó bá ti mọ̀ wípé ò lè ṣe oore, pé oore ṣíṣe o wàhálà ni ó jẹ́ fún ọ, mọ̀ wulẹ̀ wánú ṣẹ̀ṣe. Sùúrù, èyí jẹ́ onísùúrù bí Ọbàtálá, kò dẹ̀ nígbàmọ́ra. Be patient and be tolerant. Jẹ́ onísùúrù bí Ọbàtálá. Hey, nínú àwọn òòṣà tó nísùúrù lọ́bàtálá wà o. Kò kí ṣe pé Ọbàtálá gọ̀ o tó fi mọ̀ọ́mọ̀ gbé àgbà fún Ọ̀rúnmìlà o. Ọbàtálá àgbà òrìṣà ni o. Ẹ rí i pé amákẹ́ Ọ̀rúnmìlà pé Ọ̀rúnmìlà akéré fọgbọ́n senú, akéré fọgbọ́n senú.
Ọ̀rúnmìlà kéré sí Ọbàtálá, akẹ́hìndé gbẹ̀gbọ́n ni Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà jẹ́ ni o bọ̀, torí pé Ọbàtálá jẹ́ onísùúrù èèyàn, ó dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ alágbàmọ́ra ló ṣe gbà fún Ọ̀rúnmìlà. Ìwọ olùgbọ́ mi lọ́kùnrin lóbìnrin, ṣé wọn náà gbà fún ọmọlẹ́yìn sá? Ìwọ olùgbọ́ mi lọ́kùnrin lóbìnrin, ṣé wọn náà gbà fàṣíwájú rẹ? Ṣé o mọ̀ wá wípé àwa la wà ń bí, àwa là ń ṣe bíbẹ̀? Ifá jẹ́ ká mọ̀ pé ká gbà fúnra wa ni pé ká mọ̀ yájú, ká mọ̀ sí kíni, ká mọ̀ sí ìwọ̀ yájú. Ọ̀yẹ̀kú ló gbé kòńkó lójú kó dúró fún ọ̀yẹ̀kú eléyìí tí ó fi ìbínú àbíjù tí ó fi gbá ogbè ẹ̀gbọ́n rẹ̀ lójú. Ẹ̀yin ọ̀wá wọ̀ ọ̀yẹ̀kú tó fi ìbínú àbíjù gbá ogbè lójú. Ẹ wo gbogbo ọmọ fábí wọ́n ṣe ń lura wọn lọ. Meaning that Ọ̀rúnmìlà jẹ́ ká mọ̀ wípé gbogbo irúnmọlẹ̀ tó bá rí kó tẹ̀lé pátápátá, kó jẹ́ irúnmọlẹ̀ orí rẹ̀ pátápátá, ó gbúdọ̀ jẹ́ onísùúrù èèyàn. Kò sí tí sùúrù ṣe tì, ìbínú ò ṣe nǹkan fún ni. Sùúrù ní bàbá wa. Àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. Wọn a máa jogbó, wọn a máa jatọ́, wọn a jáyé fá gbinigbini bí ẹni láyé. Dúwà fún ná, ó lóun ó jòyà mọ́ oró. Dúwà fóòrùn, ó lóun ó jòyà mọ́ oró. Dúwà fóṣùpá, ó lóun ó jòyà mọ́ oró. Iná àṣebó ṣe dáa tó àṣọ òtí ẹ̀ ní sùúrù, amóṣùpá joyè ayé wá yẹ ni. Oòrùn àṣebí wọn náà ṣe dáa tó, àṣẹ wọn náà tiẹ̀ ní sùúrù, amóṣùpá joyè ayé wá yẹ ni. So sùúrù ṣe pàtàkì. Ẹ rí wípé gbogbo ẹni tó bá jẹ́ ọmọ oníṣẹ̀ṣe, kẹ́ ẹ tó bá wọn níbi ìwà jàgídíjàgan, ọ̀nà ó jìn. Wọ́n ní wọ́n ń jà lẹ́yìn eégún. Tẹ táwọn ọlọ́pàá bá kó àwọn tí wọ́n ń jà lẹ́yìn eégún, ẹ mọ bẹ́ẹ̀ pé kí ló kọ wọn. Ibrahim Hasan, Isaac lẹ́mọ̀ bá mi bẹ́ẹ̀, ẹ lè bá Fásòtọ́ mi bẹ̀. Wọ́n ní wọ́n ń jà lẹ́yìn eégún. Ẹ lè bá ọmọ oníṣẹ̀ṣe tí ó mọ jà lẹ́yìn eégún. Tẹ bá wá bọ́ ọmọ tẹ bá bẹ́ni tó sòlẹ̀kẹ̀ mọ́wọ́, ẹ wá dáadáa, ó sáré lọ ra lẹ̀kẹ̀ lọ́jà nígbò fẹ́ tẹ̀lé eégún. Kò kí í ṣe ọmọ oníṣẹ̀ṣe. Ọmọ oníṣẹ̀ṣe kankan ò kí ń fàwà jàgídíjàgan. Even gan àwọn tí wọ́n jẹ́ ọmọ Ògún, ẹ lè rí kankan mọ́ sàdédé bínú unnecessary. Ẹni tó bá jẹ́ ọmọ Ògún tó bá bínú, tọmọ Ògún bá fẹ́ jàre ọ̀rọ̀, yóò jàre yányán ni. Tó bá dẹ̀ fẹ́ jẹ̀bi, yóò jẹ̀bi délẹ̀ ni pé ah, ó jẹ̀bi lágbájá, ó jẹ̀bi ọ̀rọ̀ yìí. Tó bá dẹ̀ fẹ́ jàre, yóò jàre pátápátá ní tẹ́ẹ̀ tiẹ̀ ní mú kankan bíbẹ̀. Meaning that gbogbo ẹni tó bá jẹ́ ọmọ oníṣẹ̀ṣe, ó gbọ́dọ̀ lè ní sùúrù, kó o dẹ̀ ní ìgbàmọ́ra. Ìyà kan ìyà kan tọ́mìlà jẹ́ lùwò ni wọ́n ń pè ìyàwó. Tọ́mìlà ò bá ṣe àwọn àgbẹ̀ àgbàmọ́ra kankan ní wọn ò ní ráyé ṣe. Ifá ní ayélékè ní ìrí ojú òjijì ọ̀jẹ̀ wọ̀rọ̀ sọ́ọ̀sùn dúwà fún ayéra tí sọmọ òṣàgbòwú jìn. Ńgbà tí ayéra ọmọ òṣàgbòwú jìn tán láwọn ò ní ṣe tòṣà mọ́, òṣà fẹ́ bínú lòun fẹ́ pa ayéra. Àwọn ló ṣà mọ́ pa ayéra o, òṣàgbọ́ ọ̀bá gbẹ̀tù kọ́ mọ́ bá pa ayéra. Ká ní òṣà bá ti pa ayé rẹ́ lónìí ni gbogbo wọn tán láwọn òṣìṣẹ́ ṣe mọ́ lónìí, gbogbo wọn láyé wọn ò bá ti parẹ́. Bọ̀ torí pé òòṣà Ọbàtálá, torí pé Ọbàtálá tó mọ gbogbo wa, torí pé ó ní sùúrù, ẹ wá já wò níyì. People are now reverting to ìṣẹ̀ṣe. Àwọn èèyàn wá padà wá nù ìṣẹ̀ṣe. Ló fi jẹ́ pé ìṣẹ̀ṣe wa ò ní ẹni tó bá sápò nù ìṣẹ̀ṣe bí ẹ sún mọ́ wọn, ẹ bẹ́ wọn lórí, kẹ́ ẹ pa wọn. Ìṣẹ̀ṣe wa ò sọ bẹ́ẹ̀. Eléyìí tí Quran 9 verse 5 tó sọ pé gbogbo ẹni tó bá ti kúrò nínú ìsìlámù, ẹ pa wọn. Ìṣẹ̀ṣe tiwa ò sọ bẹ́ẹ̀. Ìṣẹ̀ṣe sọ wípé wọ́n sáko lọ ni wọ́n ó sì sáko padà. Torí pé ìṣẹ̀ṣe wa ní ká tolerate ara wa, ó ní ká ṣe sùúrù. That is why tó fi jẹ́ wípé gbogbo àwọn tó jẹ́ wípé Ifá díyà ni wọ́n, tó ń sọ̀rọ̀ àwọn di ànábì díyà, wọ́n ń padà bọ̀ wá di ìṣẹ̀ṣe lọ́la. Sùúrù lásán la kàn máa ṣe, and èrè sùúrù wa, èrè agbọn bàbá wa, èrè wọn ti wúlò lónìí yìí. So ẹni tó bá jẹ́ oníṣẹ̀ṣe, nínú tó jẹ́ òfin oníṣẹ̀ṣe máa ń gbọ́n o. You need to be wise and be observant, just like Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún. Tó bá jẹ́ oníṣẹ̀ṣe, ó gbúdọ̀ gbọ́n kó dẹ̀ wà observant. You should be analytical listener. Oníṣẹ̀ṣe ò kì í ṣe girigiri. Ara oníṣẹ̀ṣe máa ń balẹ̀. Ẹ̀rí wọn ní babaláwo ló máa ń ṣe bí ojo bí ojo, oníṣègùn ní máa ń ṣe bí àìgbọ́dọ̀ bí àìgbọ́dọ̀ àìgbọ́dọ̀ ràn ṣègùn ló máa ń kógun jàlú. Àwọn tó bá gbọ́ ó sì sọ fún wọn, yóò nìkan máa lọ. Oníṣẹ̀ṣe gbúdọ̀ gbọ́n. Ṣé Ògún ni ò gbọ́n ni, àbí Ṣàngó ni ò gbọ́n? Ṣé Ọbàtálá ni ò gbọ́n ni, àbí Ọya ni ò gbọ́n, àbí ilẹ̀ ni ò gbọ́n, àbí àwọn ìyá mi ni ò gbọ́n? Ẹni tí ò bá gbọ́n, Elédùmarè ò ní ní kọ́ bóun tó lé ayé. Ìrìpọ̀n rúmọlẹ̀ wá gbọ́n, wọ́n dẹ̀ wise ni ló jẹ́ kí Elédùmarè sọ pé kí ni kí wọ́n bóun tó lé ayé. Wọ́n dẹ̀ wà observant. Ifá ní tójú bá fa balẹ̀ yóò rí mú. Oníṣẹ̀ṣe ò gbọ́dọ̀ máa ṣe wìrìwìrì.
Ẹ rí i pé nígbà táwọn tí wọ́n ń gbé ta lọ lọ́hùn, people were talking, ah, ó yẹ káwọn oníṣẹ̀ṣe, ó yẹ kí wọ́n dọ̀ fẹ́ lọ́bẹ̀ kán lọ mú bọ̀bọ́ yẹn jáde, wọ́n ṣe gbá wọ́n ṣàwo. Ah, ṣé you dey whine me ni? Kí wọ́n lọ fẹ́ kán lọ mú ta lọ́hùn jáde kó nu ẹ̀wọ̀n, kẹ́ni ta lọ́hùn kẹ́ ẹ lọ sá lọ, kẹ́ ẹ tún mọ́ ilé ọmọ ọlọ́mọ káàkiri. Ṣùgbọ́n inú mi dùn pé ta lọ́hùn fara ẹ̀ ló sọ wípé in tó ṣẹlẹ̀ sóhun yìí o, Ifá ti sọ fóun pé nǹkan yẹn máa ṣẹlẹ̀, pé that is why tóun ò fi tán fi jẹ́ pé mọ́ ṣe ń dòun láàmú pé kóun kàn fásitì tóun ò fi dá wọn lóhùn, pé ọ̀rọ̀ tí pé nǹkan yẹn tún wá jẹ́ kóun ò gbà fún fa pé Ifá sọ̀rọ̀, ọ̀rọ̀ fáyẹn dẹ̀ wá ṣẹ pé ah, kábíyèsí Ọ̀rúnmìlà o. Meaning that ẹni tó bá tẹ̀lé irúnmọlẹ̀, ó gbúdọ̀ jẹ́ni tí ó gbọ̀n, ó dẹ̀ gbúdọ̀ wà observant, kó mọ̀ wò pé ọ̀rọ̀ yìí, ibo lọ̀rọ̀ yìí fẹ́ já sí, ibo lọ̀rọ̀ yìí lọ. Èèyàn gbọ́dọ̀ mọ kánjú. Ẹni tó bá fẹ́ jẹ́ oníṣẹ̀ṣe gbọ́dọ̀ jẹ́ olóòótọ́, pé sódẹ̀ gbọ́dọ̀ ní òye lórí, ó gbọ́dọ̀ ní ìmọ̀. Ìṣẹ̀ṣe wá fẹ́ ká ní ìmọ̀. Tabaníká ti bíbá yìí wò, ẹ wo bódùfá ṣe pọ̀ tó. Sẹ́ni tí ò bá rẹ́dí àti wá ìmọ̀ só lè kó odùfá sórí sá? Sẹ́ni tí ò bá ní ìmọ̀ só lè kó orí kí òòṣà pípé só lè kó sórí? Ìṣẹ̀ṣe wo ò dá, ìṣẹ̀ṣe wo ò dá, àìmọ̀ wòwe ká tó kí fà. Tẹ́ ẹ bá ń gbọ́, ẹ bá ń sí sóràtù fatia kíákíá, wìrìwìrìwìrìwìrì, wọ́n ti wọ́n wọnú Kùránì. Èèyàn mélòó ló mọ Kùránì lórí nínú wọn? Ṣùgbọ́n ìṣẹ̀ṣe títí wa, orí ni orí ni babaláwo kó fá sí. Tẹ́ bá dẹ̀ wò kan tó Ògúndàdì sọ, ó ní Ògúndàdì ìgbín, òkùsù jáde ìgèrè lójú o, ajáde agbọ̀n adalá adúlá fọmùlà bá lọ́ọ́ gbé wúrà níyàwó. Ẹ̀yin awo tẹ́ ẹ gbọ́ fáyẹn ńlẹ́ o, abiwúrà níkùn. Ọ̀rúnmìlà jẹ́ ká mọ̀ pé inú ni Ifá máa ń gbé, inú ni Ifá ń gbé. Ifá ò kì í ṣe ìwé tá a mọ̀ sí wìrìwìrì tá a sọ pé à ń síwèé wò. So ẹni bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ sí gbọ́dọ̀ jẹ́ olóye, kó o máa wá ìmọ̀ káàkiri síwájú sí. Ẹni tó bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe, inú òfin tó dè wá ni mò ń sọ yìí o, ó gbúdọ̀ nífẹ̀ẹ́ ọmọlàkejì rẹ. Bíbélì kọ́ ló sọ pé fẹ́ràn ara rẹ bí ọmọlàkejì nò ó. Bíbélì kọ́ ló sọ bẹ́ẹ̀. Ìṣẹ̀ṣe wa ló sọ pé ká fẹ́ràn ara wa, kí bàbá ó fẹ́ràn ọmọ, kọ́mọ ó fẹ́ràn bàbá ẹ̀, kí gbogbo ọjọ́ fẹ́ràn ara wa dénúdénú. Àwọn irúnmọlẹ̀ wa, wọ́n fẹ́ràn ara wọn ni wọ́n ṣe kíni ni ogun wọn ṣe wà ní ojú kan ṣoṣo náà, ṣe dira wọn lóṣooṣù ọwọ̀. Ìwọ tó bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ tó bá ti ní nífẹ̀ẹ́ ọmọlàkejì rẹ, mọ̀wulẹ̀ wá nù ṣẹ̀ṣe, mọ̀wulẹ̀ wá inú ṣẹ̀ṣe. Ẹ rí i pé ní ilé dí ògbóni, wọ́n á máa farò, wọ́n á máa ní àkìyìn mú o, bẹ́ẹ̀ la kì í tàka, bẹ́ẹ̀ la kì í tàka, ọmọ ńlá ní ìṣèbàjẹ́ ọmọ ìyá ẹ̀ o. Wọ́n sì mọ̀ sọ pé a mọ̀ wí o, bẹ́ẹ̀ ni a sì rò ó, bẹ́ẹ̀ ni a sì rò ó, tá a bá rí kú tí ọ̀pọ̀ ọmọ ẹni, ọmọ ìyá ẹni àárò o, pé a máa ń wí, bẹ́ẹ̀ ni a sì máa ń rò, tá a bá rí kú tí ó pọ̀ ọmọ ìyá ẹni àárò. Ẹ dákun, tí n bá nífẹ̀ẹ́ ìgbìyànjú Elédùmarè, tí n bá rí pé tàkúté náà kẹ́lẹ̀ fún wọn yìí, mi ní sọ fún wọn. Ifá ò gbà bẹ́ẹ̀, awo ò gbà bẹ́ẹ̀, irúnmọlẹ̀ wo ò gbà bẹ́ẹ̀, ìṣẹ̀ṣe wo ò gbà bẹ́ẹ̀. Mo gbúdọ̀ sọ fún wọn, jẹ́ kán pè mí lólófòfò, ẹ olófòfò ni mí, mo gbà, ọmọ ìyá mi nìgbìyànjú, tí n bá rí kú tí ó pa, mo gbúdọ̀ sọ ni. Yá ẹ sà, excuse me sir, ẹ ìgbìyànjú, ẹ má bínú, ẹ lè mọ ọ̀rọ̀ yìí, ẹ lè mọ tẹ̀lé o, ṣùgbọ́n mò ń fura. Ìyá ìpìlẹ̀ ọ̀rọ̀, ìyá Fáníkẹ́, wọn làwọn fẹ́ ra mọ́tò fún yín lọ́la, mo ní sáré brief yín ni, mo sọ rí fáàsì kéèsì ni ó pé ìgbìyànjú, ẹ fura o, àwọn kan ń lépa yín o, ẹ lè dá fásitì kẹfì fàtọ̀ wò. Awo kì í sọ pé táyé ẹ bá bàjẹ́ òun ló ní ìṣòro ẹ̀. Ó ní olórìṣà gbọ́dọ̀ sọ pé ẹyin olórìṣà ẹlórìṣà ẹgbẹ́ òun ayé rẹ̀ bàjẹ́ kó wá máa dunnú. Ifá jẹ́ ká mọ̀ wípé òjò ń rọ̀, iyọ̀ wà ń rẹ́, òjò ń pa iyọ̀, òrí ń rẹ́rìn. Nígbà tóòrùn bá wá dé, tí ara iyọ̀ náà bá yá gágá, òrí òun náà padà sunkún di. Meaning that nínú ìṣẹ̀ṣe wa, a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ara wa. Ẹni tí ò bá ti lè nífẹ̀ẹ́ ọmọlàkejì, kó mọ̀ wà nù ìṣẹ̀ṣe pẹ́ẹ́pẹ́. If not, yóò kàn sọ ẹ̀mí ara ẹnu lójijì ni. Kò kí a sọ̀rọ̀ eléyìí láti dàbẹ́ ni pé ká dàbẹ́ ni pé ká fi threaten ara wa. Now, síwájú sí i nínú ìṣẹ̀ṣe, ẹni tó bá fẹ́ ṣe ìṣẹ̀ṣe, ó gbọ́dọ̀ jẹ́ni tí yóò ní ìpinnu. You should be disciplined. Ẹ rí i pé Ògùn lákàyè ìjà sí mọ́kíá rẹ̀, òòṣà tó wà discipline lògùn, ó gbọ́dọ̀ lè kóra ara rẹ̀ níjànú.
Ìpinnu.
Bí àpẹẹrẹ, tẹ́ bá wo awo Ògún, wọ́n ní ọdẹ kì í kálá ọdẹ, bẹ́ẹ̀ ni ọdẹ kì í kákàn ọdẹ, ọdẹ kì í fi bàǹtí ọdẹ ẹgbẹ́ rẹ̀ wọn ìdíwò. Ilá tí wọ́n ń sọ kò kí ń ṣe láwọ́kìrà o, ikàn tí wọ́n ń sọ kò kí ń ṣe ikàn gádì ẹ̀gẹ́ o, bàǹtẹ́ tí wọ́n sọ kò ń ṣe bàǹtẹ́ Hamlet tán mọ́ sánmọ́ di o, obìnrin ni wọ́n ń sọ. Inú tó yára pààyàn jù láyé yìí, owó àtobìnrin ni àti ipò. Bọ̀tán bàbá wa, tí owó bá dá ọ̀rẹ́ méjì papọ̀, wọ́n ò fi sùúrù yanjú ẹ̀, wọ́n ò fojú fò. Tí ipò bá dá ọ̀rẹ́ méjì papọ̀, wọ́n ò fi ojú fò. Tí obìnrin bá dá ọ̀rẹ́ méjì papọ̀, káì, ikú ni, kìí ṣe àrùn. Wọ́n ní ọ̀rẹ́ táwọn ò bá lè fi obìnrin bá ṣeré, àwọn ò ní bá rìn. Ìwọ tó bá ń bọ̀ wá nù ṣẹ̀ṣẹ̀, tó bá lè ṣe àmójúkò ìyàwó bọ̀dá ẹ, ìyàwó bọ̀dá ẹ, ọmọ ìyá, ọmọ bàbá ẹ, tó yẹ pé gbogbo cleavage ìyàwó bọ̀dá ẹ ló wá ń wò, ìyàwó bọ̀dá mi nídìí, mọ́ wàá nù ṣẹ̀ṣẹ̀, mọ́ wàá, mọ́ wàá, mọ́ wàá. Ah, dáàdì sẹ́ẹ̀fù obìnrin tuntun, ìyàwó bàbá ẹ ló wá ń wo gẹ̀gẹ̀, ló wá ń wọ yẹn ẹ̀. Ah, ó ti dó báyẹn o. Kó o wọ ọyàn rẹ̀ lásán, okó ẹ̀ le, o ti dó. Tó o bá ṣe pé ògùn ògùn ó pa ọ́, because temptation nìyẹn. Ìwọ tó wo ọyàn èèyàn tó kọ́ ẹ bẹ̀rẹ̀ sí ní le, tóbìnrin yẹn bá wọ ẹ mọ́ra, wàá bá sùn, wàá kó ìbásùn fún un. Tẹ́ ẹ bá dẹ̀ wò, má sọ̀rọ̀ kan fáwọn èèyàn pé DNA kò sọ pé káwọn obìnrin má gbọ́ máa lè wá bá wa ń lé. Ìṣẹ̀ṣe wa ní ká padà sí i. Obìnrin tó mọ̀ wípé tọkùnrin mi bá gorí òun, ògùn ọ̀pá òun ni, kì í ṣèpè, ẹnìkan kò ní sọ fún un. Fún ara ẹ̀ ní ó sọ pé èé, ara mi ti ń gbé fúkẹ́fúkẹ́, ìjẹ ya sọ́ra mi o, tí ń gbé lọ sásìmọ́sẹ̀, ikú ni, kì í ṣe àrùn. So Ògún lákàyè ìjàsí mọ́ kí a rè ó jó sàkóńtẹ́ kó wà discipline. Ògún ò fẹ́, kò tiẹ̀ fẹ́ kéèyàn tiẹ̀ ṣe bálabàlá, kò fẹ́ kéèyàn ṣe bálabàlá pẹ́ẹ́pẹ́. Ní máa sọ wípé ha ha, accident àpé lágbájá ti ṣe pé Ògún ibi tó gùn ní discipline dé. Táà mẹ́ta bá wà níbì kan tí à ń wá owó, àwa mẹ́ta la wà ń bẹ̀ o, àwa ṣe pé fùjú kọ́kọ́rọ́ mọ́tò yìí lásán kéèyàn kàn mú kó kàn gèjì lásán kí Ògún tó yẹ pé mi ni mo bá mú owó yìí, kó rí báyìí, kó ṣe báyìí, kó ṣe báyìí. Mo wá padà lọ sí ìdí Ògùn pé ah, mo wá ra obì, mo ra òbúkọ, mo ra everything. Ha, ẹ dákun, ẹ bá ń bo Ògún. Ha, Ògún lákàyè ìjà sí mọ́ kí a rè àní kíní tí mo ṣe lẹ́ẹ̀kan ń bàbá wo ní kíní kíní tó ṣe. Ẹ̀yin mélòó lẹ́jọ́ ṣépè yẹn? Tí àwọn tán jọ ṣépè yẹn ò bá péjú pésẹ̀, tó bá fi gba òbúkọ bọ Ògún, ẹran Ògún ló padà jẹ́ gbẹ̀yìn. Tó bá fi gba àgbò bọ Ògún, ẹran Ògún ló padà jẹ́ gbẹ̀yìn. Ẹ dákun mi, application, ẹ jẹ́ káwọn olórí wa lo Ògún, kàn fi Ògún búra fún wa pété àbá ṣe ń tó tọ́ lórílẹ̀‐èdè yìí fún yín, bó kórí báyìí, kórí báyìí, kórí báyìí fún yín, wọn ò ní ṣe. Wọn ò ní ṣe. So ẹni tó bá fẹ́ jẹ́ ọmọ onírúmọlẹ̀, ó gbúdọ̀ wà discipline. Temptation kéékèèké ò gbúdọ̀ jọ́ lójú. Lóòótọ́ wọn ní kò sẹ́ni tó wò ó lè rà, ṣùgbọ́n bí ọmọ onírúmọlẹ̀ kọ́ o. Ọmọ onírúmọlẹ̀ kò kí ń gba àbẹ̀tẹ́lẹ̀, ọmọ onírúmọlẹ̀ kò kí ń gbowó bọ̀nú, ọmọ onírúmọlẹ̀ ò kí ń ṣe. Tó bá fẹ́ ràn yàn lọ́wọ́, ó ràn lọ́wọ́ on a platter of gold ni. Ọmọ onírúmọlẹ̀ ò ní sọ pé ó yá o, bí a kò mú 20,000 wá, kí n ṣe báyìí, kí n ṣe báyìí, kí n ṣe báyìí. Ọmọ onírúmọlẹ̀ ò kí ń ṣe. Discipline yẹn na bàbá bá dèdè awo tí èmi àti bàbá gbìyànjú tá a bá jọ lọ dáfá lọ́dọ̀ babaláyé owó bí àpẹẹrẹ, babaláwo ò ní ṣe tí aṣọ yín dọ́gba àbí ò dọ́gba. Tá a bá ti lé tí aṣọ wa ò dọ́gba, ìgbìyànjú ò wọlé kọ́kọ́ lọ dáfá tí wọn, èmi ò jókòó sẹ́gbẹ́ kan. Gbogbo tí ìgbìyànjú àti babaláwo bá jọ sọ, babaláwo ò ní kú o kò tó bẹ́ẹ̀ kó sọ fún èmi padà. Ní tí wọ́n bá bá wa ti ti ẹnu, ní tèmi bá bá wa tèmi nu. Ìdí nu tí òfin sí tán pè ní testimony nídìí Ifá. Bí àyífá, mo dúpẹ́ o, ọmọ mi tó ń kú wárápá ara rẹ̀ mọ̀ ti yá. Bàbá believe pé n tá a bá gbélé awo ṣe, awo náà ní í ṣe. Ifá, mo dúpẹ́ o, ìyàwó mi ti ń tọ̀lé ó tọ̀lé mọ́ ọ. Tán bàbá bá ní kàn bẹ́ẹ̀ sì ní ṣe testimony, gbogbo yín àwọn èèyàn ó sì ṣe testimony, àyè àwọn èèyàn ó sì já. But ìṣẹ̀ṣe wa, ó ní ká ṣe kíni, ó ní ká wà discipline, ká dẹ̀ ṣe kíni, ká dẹ̀ ní àfojúsùn gidi. Now, ìṣẹ̀ṣe wa tún jẹ́ ká mọ̀ wípé gbogbo ẹni tó bá dàbẹ́ ni pé ó fẹ́ jẹ́ oníṣẹ̀ṣe, tó mọ̀ pé ó fẹ́ jẹ́ oníṣẹ̀ṣe, ó gbọ́dọ̀ ní iṣẹ́ lọ́wọ́, kó o dẹ̀ jìnnà sí iná àpà. You need to be industrious and stay away from prudency. Mọ̀ náwó iná oníṣẹ̀ṣe ò kì í ná náà pa, oníṣẹ̀ṣe dẹ̀ máa níṣẹ́ lọ́wọ́.
And that is why tó fi jẹ́ pé mo lè sọ ẹnu mi gbà á. Ẹni tó bá láǹfààní àti wá síbi táwọn oníṣẹ̀ṣe ti máa ń ṣe ètò ìsọmọ lórúkọ, oníṣẹ̀ṣe ò kì í jà sówó. Lẹ́yìn ìgbà tán bá parí ètò ìsọmọ lórúkọ, owó tá a bá pa, ilé Ifá wa, ilé Ifá lónìí, àwọn èèyàn wa náà máa ń jà sówó, wọn ò lura wọn gbẹ̀yìn ni, wọ́n máa ń lura wọn ní. Ìgbà ilẹ̀ bá mọ̀ wípé ẹnìkan ní àgbà, ẹnìkan ní ọmọdé, ẹnìkan ní kìnìkan, ẹnìkan ní kìnìkan nínú ìṣẹ̀ṣe gbò jẹ́ pé oníkálukú ló níṣẹ́ rẹ̀ tó ń ṣe lọ́wọ́. And that is why tó fi jẹ́ pé ẹ̀sìn wa àmú gẹ́gẹ́ bí business. Ìṣẹ̀ṣe is not a business. Kò ń ṣe business. Ìbusiness òwò kan padà gba ara rẹ̀ jáde ni, because ìṣẹ̀ṣe bí ajere ni, ara rẹ̀ lu ká jẹjẹjẹ. But kò kí ń ṣe pé the main motive náà bá business kalẹ̀ ní pé ẹ máa fi ṣòwò. Kò kí ń ṣe òwò. Lẹ́ẹ̀fì ẹni tó yẹ pé aṣàwò ṣèṣègùn ń bẹ, aṣàwò ṣàgbẹ́ ń bẹ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rúnmìlà bàbá kẹyọ gangan, Ọ̀rúnmìlà dákọ̀ àgbàlá, Ọ̀rúnmìlà ṣòwò. Kódà mo lè sọ pé owó ká máa jàṣẹ́ boxing yẹn, Ọ̀rúnmìlà ló kọ́kọ́ ṣe é. Ọ̀sẹ̀ méjì sọ bẹ́ẹ̀ sẹ́sẹ́ ológo gèrè àpá ọ̀dọ́ àwọn abọ́mọ̀sòwò jàkadì káàkiri àgbáláyé. Aláradá mi ó sogún sẹ́sẹ́ ológo ẹ̀dú ò lè jà sẹ́sẹ́ ológo. Ọ̀rúnmìlà ṣe òwò ọ̀tàgbá àrìràgbá òkè ṣe ìbìtì tó dúdú àmàbá sọ lọ sí ìlà ọba mó adéṣekẹ́ lọmọ fáìrì lọmọ ọ̀ní ọbaládé òwèrè lọ́jà. Ọ̀rúnmìlà jẹ́ kí n kéré ọjà délé koko. Ọ̀rúnmìlà gangan sọ, Ọ̀rúnmìlà is an entrepreneur, oníṣòwò lọ̀rúnmìlà. Ọ̀sẹ̀ méjì sọ fún wa ṣẹ́kù bí àwòde Ìbàdàn bá fún wa lóde Ìbàdàn ìgbà wọn fún ojúṣò gbére gbogbo ṣẹ́kù bí odi ará òde Ìbàdàn àṣetẹ́ Yorùbá ṣiṣẹ́ ẹni kì í là. Ọ̀rúnmìlà jẹ́ ká mọ̀ pé téèyàn bá ṣiṣẹ́ ìní yóò jàre ìṣẹ́, béèyàn bá ṣiṣẹ́ yóò ṣiṣẹ́ kú ni. Ẹ̀yìn má kí ẹ̀wọ̀n ọmọ tán kó lọ ilé kéwú, àwọn máa padà lọ máa tọrọ oúnjẹ ní ojú agbo. Ǹjẹ́ ò lè rí ọmọ awo, ọmọ tán fi sílé ọ̀gá lé awo tí ẹ rí wọn níta kán máa lọ tọrọ oúnjẹ lóde? Ẹ sọ ọyá, tẹ bá rí ẹ sọ fún mi. Ọyá, tẹ bá ti rí ẹ sọ fún mi. Àwọn ọmọ kéwú náà lẹ́ẹ̀rí tán lọ máa tọrọ oúnjẹ. Àwọn wo ni ọmọ àlùmọ́jìrì? Àwọn ọmọ àlùmọ́jìrì? Ẹ lè rí ọmọ awo kankan because ọ̀gá, ok, ọ̀gá ní sì ti sọ, yóò ti já sọ́tún já sósì, ifá àwúrẹ́ ń bẹ tá a ṣe nǹkan kan ń bẹ, ọ̀gá ti ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn sóò kí lọ́ọ́ máa wó, kí lọ́ọ́ máa wó fẹ́ tọrọ jẹ káàkiri sí. Ẹ lè rí ọmọ awo kankan níta kẹ́ ẹ rí ọmọ awo, ọmọ fá àbọ̀mọ òòṣà. And that is why táyé sọ fáwọn èèyàn ẹni kò sí òòṣà kankan tó ní kẹ́nì kankan tọrọ bára. Kíní ẹni mo adopt nínú fíìmù mẹlẹ́rìí ìpín pẹ̀lú ẹni tó ń lo fake ìyá Ọ̀ṣun tó fi ń tọrọ owó káàkiri, tá a fúnra pé ó yá, ẹ lọ mọ́ ṣiṣẹ́, Ọ̀ṣun ò ní kẹ́ mọ́ tọrọ owó káàkiri. Àwọn impostor, àwọn personate, because people respect our ìṣẹ̀ṣe. Wọ́n wá wò pé òkè táwọn bá fi ìṣẹ̀ṣe tọrọ owó, àwọn yóò mọ̀ fáwọn lówó. Tẹ́ ẹ bá ti rẹ́ anybody tó tọrọ bára pẹ̀lú òòṣà, ẹ lé ẹni wọ́n wá ṣẹ́ṣe. Ìṣẹ̀ṣe wo ò ní ká tọrọ owó. Ọ̀ṣun ò tọrọ owó. Ọ̀ṣun kárí ọlọ́wọ́ ọdẹ. Ọ̀ṣun tó jẹ́ wípé still mother ni Ọ̀ṣun máa ń gbẹ̀bí fáwọn èèyàn. Tó bá gbẹ̀bí fáwọn èèyàn, wọ́n á fún Ọ̀ṣun lówó náà. So ṣé bẹ́ẹ̀ lọ̀ṣun ti fẹ́ ráyè àti dàbí ni pé kọ́ máa tọrọ owó káàkiri? Ọ̀ṣun tó jẹ́ pé ó ní ẹni tó fẹ́ wá gbàgbó tí ó fi rọmọ bí iní ẹ̀ tó lọ rẹ́gẹ́dẹ́ yìí, ẹni tí ó ti rọmọ bí lọ́pọ̀ rẹ́gẹ́dẹ́ yìí, ẹni tẹ́ ti bímọ tán fẹ́ wá fún antenatal ní rẹ́gẹ́dẹ́ yìí, ẹni tí ó wà fún postnatal ní rẹ́gẹ́dẹ́ lọ́dọ̀ Ọ̀ṣun yìí, ṣé bẹ́ẹ̀ lọ̀ṣun ti fẹ́ ráyè àti máa tọrọ bára káàkiri? Ọbàtálá ní àtọrọ owó. Ọbàtálá ò tọrọ owó ń gbà ayé rẹ̀. Ọbàtálá ò tọrọ owó. Wọ́n ní ká máa fẹ́ ẹgbẹ́ tọrọ owó. Ẹgbẹ́ ò tọrọ owó. Ọ̀rúnmìlà ò tọrọ owó. Ọ̀sán ò tọrọ owó. Fún díẹ̀ yìí, ẹni tó bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe, ó gbúdọ̀ wà industrious, kó wà skillful. Ó gbúdọ̀ wà skillful, kó wò pé òkè, kí ni mo fẹ́ fọwọ́ mi ṣe? The psychomotor domain, because three domains náà ní ìṣẹ̀ṣe wa ló carry. The cognitive, ọpọlọ rẹ, bó ló ṣe lè lu ọpọlọ rẹ in the rightful way ní o. Ìṣẹ̀ṣe ò ní àlù jìbìtì. Màá sì padà wá síbi òfin yẹn. Òfin ẹni màá sọ tí màá fi ká díẹ̀ ńlẹ̀. Cognitive domain rẹ, ó gbúdọ̀ work dáadáa. Ẹni tó bá jẹ́ oníṣẹ̀ṣe gbọ́dọ̀ ní làákàyè, gbọ́dọ̀ lọ́pọlọ. Tán bá kọ́rọ̀ wá bọ́ ọ, bó ló ṣe fẹ́ ṣe é, bó ló ṣe lè sọ ọpọlọ rẹ kalẹ̀ tí yóò fi wúlò fún àwùjọ wa. Ògún is a technician. Gbogbo ohun tó jẹ́ innovation ayé pátápátá, èṣù ọ̀dàrà ló dá a lẹ̀. Èṣù ló jẹ́ àmọ̀ wípé tẹ́ bá ṣe báyìí, tẹ́ bá ṣe báyìí, gbogbo pàǹjẹja lónìí, èṣù ló jẹ́ àmọ̀.
Gbogbo pa àwọn wọ aṣọ, èṣù ló jẹ́ àmọ́. Ọbàtálá òun ló kọ́kọ́ hun aṣọ. Ògún òun ni tẹ òun ló invent technology àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Meaning that àwọn irúnmọlẹ̀ wa, wọ́n wá industrious ni wọ́n ṣe lè kógo ayé já. Bí Ọbàtálá ṣe ń jíṣẹ́ Elédùmarè tó, yóò tún gbẹ́ ọ̀nà. Bí Ògún ṣe ń ṣiṣẹ́ Elédùmarè tó, Ògún ọ̀dẹ̀gbẹ́ lọ, yóò lọ sóko ọdẹ. Ògún dẹ̀ tún jẹ́ mercenary ní under military. Wọ́n máa ń lo Ògún as mercenary. Àwọn tó jẹ́ military, wọn á pe Ògún kó wá bá wọn ja ogun. Bẹ́ẹ̀ ni Ṣàngó òun lẹ́yìn Ọ̀rúnmìlà, Ṣàngó lẹni tó kọ́kọ́ ṣe stage play. Kò ń ṣe Ṣàngó Ọ̀yọ́ mò ń sọ o, Ṣàngó Rúmọlẹ̀ ló kọ́kọ́ ṣe stage performance, ká kó àwọn èèyàn jọ, ká dá àwọn èèyàn lára yá. Ṣàngó ló kọ́kọ́ ṣe é, ká jó, ká ṣe kankan. Ọ̀rúnmìlà ló nílùú, òun ló lágogo, ká kọrin fáwọn èèyàn. Ẹ wá wo gbogbo talent yìí tá à ń sọ yìí. Téèyàn bá kàn fẹ́ mú orin lásán pé kóun máa kọrin, ẹ wo iye èèyàn tí yóò máa fún yàn lówó. Ẹ wo bàbá tó kọrin pé onídowó onídọ́là, Ọ̀rúnmìlà ló ti já kọ́kọ́ mọ̀ pé onídowó onídọ́là. Téèyàn bá kàn mú káàdì àkàn lásán. So meaning that if you are coming to ìṣẹ̀ṣe, tó o bá ń bọ̀ pé ìṣẹ̀ṣe, you want to be a spiritual hustler, sá padà. You can't be a spiritual hustler, and that is what many people are doing tí àwọn fi ń bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Ẹ wo tó padà sí atakóró àbí kí náà pè. You want to eat your cake and still have it. Ẹ fẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe, ẹ dẹ̀rẹ́ bí àti kẹ́kọ̀ọ́. So ẹ máa wá sọ̀rọ̀. Tẹ bá ti ṣe orò láàrin kádìjú káyà, ẹ̀yin náà ti ní spine kékeré kan. Ẹ̀yin náà máa ní ẹ ti ẹ wọ́n wà lọ joyè gbàǹjo, wọ́n fura wọn lóyè, wọ́n máa gbé lẹ́kẹ̀ẹ́ lẹ̀kẹ́ orí burúkú kan bọ̀rùn káàkiri. So ìwọ tó o bá ń bọ̀ wá nù ṣẹ̀ṣẹ̀, o gbúdọ̀ mọ̀ wípé òun lọ ṣiṣẹ́ ni. Mọ̀ wà nù ṣẹ̀ṣẹ̀ kó wá jẹ́ ọ́zúlà kó fẹ́ máa lu àwọn èèyàn jìbìtì, ó fẹ́ máa gbowó. If not, o ò lè pẹ́ tó fi kú dànù. Ibi tó dẹ̀ ti pàdé àgbákò ni pé ògógóró lọ́ọ̀kọ́ máa mu. Tó bá dẹ̀ ti mu ògógóró, liver rẹ̀ ó bàjẹ́, ó dẹ̀ padà kú náà ni.
Bàbá ẹjọ ilé bàbá ilé bàbá ilé nǹkan.
Àwọn babaláwo tí wọ́n ṣe lọ èyí ò sọ ògógóró ẹ, ògógóró kọ́ yẹn o. Ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ màtẹ́ tó ń tà ní ₦50,000 o compare to ẹni tí mu schnapps one two ṣe fẹ́ fi wé ni. Mi ní schnapps ò dá o. Bí a schnapps bí àwọn tiẹ̀ máa para sáì mi as ambassador, mi ní schnapps dá, ọtí àdúrà ni. But àwọn ògógóró àbúrò, àwọn àbúrò ògógóró ojú náà, ibi tẹ́ ti mọ àwọn tó bá jẹ́ onírúmọlẹ̀ nìyẹn. Ògógóró náà máa ń padà mú gbẹ̀yìn ayé wọn. Ògógóró ojú náà máa ń padà mú gbẹ̀yìn. Tí wọ́n bá ti ń ṣe túrúmọlẹ̀ òfẹ́, ògógóró náà máa padà mú gbẹ̀yìn ayé wọn. So irúmọlẹ̀ wa, wọ́n jẹ́ ká ṣe kí ni? Wọ́n jẹ́ ká mọ̀ pé yẹn gbọ́dọ̀ wà industrious, be skillful. Lo apá àtẹsẹ̀ rẹ, lò ó, lo apá àtẹsẹ̀ rẹ, lo ọwọ́ rẹ, kí ló lè fi ṣe? Ìdí nìyẹn oníṣẹ̀ṣe ò kì í jà sówó. Owó tá a bá pa nílé Ifá, ilé Ifá ló lówó. A máa ń fowó wá tún lé Ifá ṣe ni. Àwa ò kì í kówó jẹ inú ìṣẹ̀ṣe. And that is why tẹ́ẹ̀ lè oníṣẹ̀ṣe ká jẹ́ billionaire, torí bí a kì í kówó jẹ, oníṣẹ̀ṣe ò kì í kówó jẹ, a kì í jẹ̀gún mọ́yán. Oníṣẹ̀ṣe tẹ́ ẹ bá rí tó bá kówó jẹ, bóyá ẹ̀ ń ṣẹgbẹ́ ni àbẹ́dá ó sì lọ́wọ́ náà, ọmọ àlè ni. Ẹ dẹ̀ sọ pé ẹ fògùn kọ lọ́rùn, ẹ̀yin ẹ fògùn kọ lọ́rùn wò kí á ní òwò yín jáde. Àṣírí kan mo fún yín, mo ti gbé débẹ̀ nìyẹn. Then oníṣẹ̀ṣe yìí, a gbọ́dọ̀ mọ gbárùkù tira wa. Ìwọ tó o bá ti lè gbárùkù ti yàn, you should be supportive and be comrade àṣẹgbẹ́. Tó o bá ti lè gbárùkù ti yàn, mọ́ wà nù ṣẹ̀ṣẹ̀ o, mọ́ wà inú ṣẹ̀ṣẹ̀. Tó o bá ti lè wà supportive ńgbà tí ogun dé fún ta lọ́lọ́, ẹ̀ wòye oníṣẹ̀ṣe tó jáde sí in diaspora ní different places. Àwọn kan ṣe lábẹ́nú, àwọn kan jáde. Ṣòwò tó o bá ti lè wà supportive, mọ́ wulẹ̀ wá pẹ́ẹ́pẹ́. Wọ́n ní ìkan parapọ̀, ìkan mọ́lé èrún parapọ̀, wọ́n máa àgìyàn tí apá bá kún tán, wọ́n ní yóò tó pín ni. Ẹ̀yẹ egun tí wòrìwòtú sọ, ó ní ìwòrìwòtú wòtú pẹ̀rẹ̀pẹ̀ dúrà fún kẹ̀kẹ́ ọmọ olóńjó, ìwòrìwòtú wòtú pẹ̀rẹ̀pẹ̀ dúrà fún àárín ọmọ olóńjó, adúrà fún go bìrìbìrì ọmọ olóńjó tó bá jà kó rẹ̀ go ògbìgbọ̀n ẹ tó gbògbọ̀n fún mi ògbìgbọ̀n. So ifá yẹn jẹ́ ká mọ̀ wípé we should be supportive. Tábàwo tí odùfà kan náà sọ lójú obì alára níbi tí gúnugún tí igúnnugún tó ń bá pawó tiẹ̀ tán, ìfowó tiẹ̀ síyán, tí gún bá síyán tóun nìkan ní dá jẹ. Nígbà tí ṣòro dé, igúnnugún náà ṣe kíni? Òun nìkan ló dá ṣòro yẹn rán. Bẹ́ẹ̀ ni àkàlàmọ̀gbò Tó ń bá pawó tiẹ̀, yóò fowó tiẹ̀ síkà. Nígbà tí sòrò dé bá kàlàmọ̀gbò, ó dáná tẹ̀ǹtẹ̀rẹ́. Nígbà tí sòrò dé bá tẹ̀ǹtẹ̀rẹ́ náà, òun máa fowó tiẹ̀ kàkọ. Nígbà tí sòrò dé bá, ó dẹ́kọ̀ yẹn, ó dájọ́, ó dẹ̀dá sòrò yẹn yanjú. Ṣùgbọ́n ẹlẹ́gìrì ẹ̀gọ̀, tó ń bá pawó tí o máa fowó títí ẹ̀ pọ́n tí ni, tó bá pọ́n tí tán, yóò ké sára lé, yóò ké sára oko. Nígbà tí sòrò dé, gbogbo àwọn tí ẹ̀ tẹ̀ǹtẹ̀rẹ́ mọ́ bá ṣe tó máa ń kó mọ́ra, àwọn ni wọ́n support ẹ̀. Meaning that ìwọ tó bá jẹ́ oníṣẹ̀ṣe, tó bá ń gbégbé sí ayé mi nìkan, me and my wife, kò work inú ṣẹ̀ṣẹ̀, má bínú. Me and my wife kò work inú ṣẹ̀ṣẹ̀ o. Mi sọ ìṣẹ̀ṣe sọ pé ká má ní privacy pẹ̀lú ìyàwó wa o, ṣùgbọ́n oníṣẹ̀ṣe, ẹnìkan wá ń bọ̀, ìgbìyànjú ìgbìyànjú ń bọ̀, oúnjẹ tí mo fẹ́ jẹ, ah, ẹ̀yin sáré gbóúnjẹ yìí pamọ́, ah, ayé rẹ̀ ó ta gbẹ̀yìn ni o. Oníṣẹ̀ṣe ò kì í gbóúnjẹ pamọ́. Oníṣẹ̀ṣe ò kì í fi nǹkan pamọ́ fúnra wọn. Tóníṣẹ̀ṣe bá rí ọmọ ẹnìkejì rẹ̀ tójú owó ń pọ́n, oníṣẹ̀ṣe ó kówó jáde fún un. Oníṣẹ̀ṣe ò kì í ṣe ahun. You should be supportive. Kẹ́kọ́ sí àwọn ẹgbẹ́ ọ̀run, ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ọ̀run apọ̀ bí ìpẹ̀lẹ̀, wọ́n máa ń wá supportive ni. Then oníṣẹ̀ṣe lélẹ́yìí, a dẹ̀ tún gbọ́dọ̀ wà reserved, a gbọ́dọ̀ wà reserved. Oníṣẹ̀ṣe sí finish, kò í sọ̀rọ̀ oníṣẹ̀ṣe àti rí tán ṣe kọ́. Wọn gbọ́dọ̀ rí oníṣẹ̀ṣe tán, wọn gbọ́dọ̀ rí oníṣẹ̀ṣe, wọn gbọ́dọ̀ rí tán. Ẹ rí i pé gbogbo àwọn òfin tí mo dàbẹ́ ni pé mo ń sọ lọ́tún, tí mo ń sọ lósì yìí, ẹ rí i pé gbogbo àwọn òfin yìí, àwọn òfin tó jẹ́ wípé ó rọrùn fún èèyàn téèyàn bá ti lè abide pẹ̀lú rẹ̀, téèyàn bá ti lè abide pẹ̀lú rẹ̀, ẹ rí i pé ṣẹ̀ṣẹ̀ wa, ẹ rí i pé ó rọrùn. Ṣùgbọ́n nígbà tí àwọn èèyàn ará bí tẹ́tí pé gbogbo àwọn òfin tí wọ́n kà kalẹ̀ yìí, mọ́ pààyàn, mọ́ ṣe gbá, mọ́ ṣàwo, báwo ló ṣe pọ̀ ọmọlàkejì rẹ? Awo kì í pawọ́ ẹgbẹ́ rẹ̀ jáyé. Èèwọ̀, èèwọ̀, awo kì í pawọ́ ẹgbẹ́ ẹ̀ jáyé. Ó dá nísìnyí, wọ́n náà ń fa àwọn èèyàn sóògùn owó, wọ́n sì nǹkan kan. Ẹ má jẹ́ ká gbàgbé wípé àwọn àṣà tó jẹ́ àṣàwọ̀ kan ti sáwọnú àṣà Yorùbá wa. Ara rú ẹ̀ nílùú oògùn owó tí wọ́n ń sọ yẹn. Ó yá o, Ọlọ́run ṣé wọ́n ti ń tàwé Ifá, òǹkàlùkù náà ti ń rà. Ó yẹ ìràwé Ifá kẹ́ ẹ sí kẹ́ ẹ kà látòkè délẹ̀. Ẹ sọ odù kan tán ti ní kán fọmọ sowó ń bẹ̀, ẹ yẹ mú jáde fún wa. Ẹ sọ odù kan, ẹ lè bá a, ẹ lè bá a. Ọ̀rúnmìlà la torí ẹni tí ò sún ọ̀sẹ̀. Ṣé ẹni tí ń torí ẹni tí ò sún ọ̀sẹ̀ náà ni ó tún máa wá borí ọmọ ọlọ́mọ jẹ́? Sẹ́ni tí ń torí ọmọ ọlọ́mọ ṣe tóun náà ni ó máa wá borí ọmọ ọlọ́mọ jẹ́? So ọ̀rọ̀ gbogbo eléyìí dáhùn tàbí ẹni pé wọ́n sọ yìí kò sí nínú ìṣẹ̀ṣe wa. Ìṣẹ̀ṣe tó fẹ́ well-being àwọn èèyàn, ìṣẹ̀ṣe tó fẹ́ káyé àwọn èèyàn ó dáa, tóun náà ni ó tún máa ní ẹ máa para yín. Ló ti jẹ́ wípé ẹni bá sin tẹ́nìkan ò ṣe rí, ojú tiẹ̀ náà rí tẹ́nìkan ò rí rí. People will be asking bí ẹyin wọ́n náà bẹ́rí àwọn èèyàn, wọ́n bẹ́rí àwọn èèyàn. Wẹ́ ẹ jẹ́ kí n fa fẹ́ ní ìtún current impression kan. Orí yéye ní mògùn, ìpín àìsàn ló pọ̀. Ìmọ̀ògùn yàtọ̀ sí ìdí ògùn. Ìmọ̀ògùn is a point of entry tó wọnú ìlú. Téèyàn bá ń bọ̀, yóò níbi téèyàn máa gbà wọnú ìlú yẹn tó dàbí ẹnu bọ́dà. Téèyàn bá ń jáde lọ, ibẹ̀ náà lèèyàn máa kàn. Òun ló jẹ́ the exit and entrance, vice versa. So ẹni tó bá ti wá ṣe ohun tí ò dáa, tó bá yẹ pé ìwà tó wù, pé ìwà rẹ̀ tọ́ kí wọ́n pa, kó tó di pé wọ́n pààyàn nílẹ̀ Yorùbá, wọ́n kọ́kọ́ ṣe investigation náà. Ṣé ẹ̀ṣẹ̀ tó ṣe yìí, ṣé ó mọ̀ọ́mọ̀ ṣe ni àbí by mistake ló fi ṣe? Ṣé kìí ṣe wípé wọ́n dì í? Ṣé kìí ṣe pé wọ́n dáná sí lọ́rùn? Torí pé tá a bá wo ohun tí Ògúndàrọ̀sùn sọ, orí iye ní mògùn, ìpín àìsẹ̀ ló pọ̀. Ṣé kìí ṣe pé wọ́n fẹ́ dáná sí lọ́rùn ni? Tá a bá rí i pé ó mọ̀ọ́mọ̀ ṣe ni, ẹni bí ni, ókè. Wọ́n wá wò wípé tá a bá lọ fi eléyìí lẹ̀ tí bá ń continue ayé rẹ̀ lọ, wọn yóò kàn yóò bá àwọn èèyàn tí yóò máa pa ọ́ pọ̀ o. Òun náà ti pààyàn àbí? Ẹ jẹ́ ká pò náà nípasẹ̀ idà. Tí wọ́n bá bẹ̀rù orí ẹni bẹ́ẹ̀, wọ́n á ní kán lọ rèé kàn sí mògùn. Ìmọ̀ògùn ni wọ́n kàn sí, ìdí ògùn kọ́ ni wọ́n kàn sí. The entrance lùlù ni o, so that yóò máa jẹ́ example fún àwọn tó fẹ́ wọlé tó bá ń bọ̀ nínú yẹn pé hey, inú ìlú yìí wọn gbá jẹ́ gbé bíbẹ́ o, tó ẹ bá ṣe ń tí ọ̀dà wọn pa yín ni o. So kíní yóò mọ ní ìgbóná wọn pé mo mọ̀ rí orí yẹn kan mọ́ kan. Ìmọ̀ògùn nìyẹn, kò kì í ṣe ìdí ògùn. Ìdí ògùn kan náà wọ́n ń bẹ́rí yẹn sí ìdí ògùn. Ògùn ò kì í gba ẹ̀jẹ̀ èèyàn, òun kì í bẹ́rí yẹn sí ìdí ògùn. Orí èèyàn wọn kì í bẹ́ sí ìdí ògùn. People should correct this. Wọn kì í bẹ́ orí èèyàn, wọn kì í bẹ́ sí ìdí ògùn. Ògùn ò kì í mú ẹ̀jẹ̀ èèyàn.
Ògún ò kì í ṣe kí ni, Ògún ò kì í mu ẹ̀jẹ̀ èèyàn. So ìmọ̀ Ògún mọ́ lọ́ korí èèyàn mọ́. Ìyẹn fún ìlànà tó dàbẹ̀ ní pé ó jẹ́ ilẹ̀ Yorùbá. So Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún, ó fi àwọn ọmọ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé bí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ sí èèyàn, tó Ọ̀rúnmìlà bá ti ní ẹrú bọ, ẹsẹ̀ yìí, ẹsẹ̀ yìí, ẹsẹ̀ yìí, ẹsẹ̀ yìí, ẹsẹ̀ yìí, téèyàn bá ti dàbẹ̀ ní pé kó follow gbogbo ohun tí ó jẹ́ àwọn rules, àwọn regulation yìí, ẹ rí i pé gbogbo nǹkan tá à ń sọ kalẹ̀ yìí ó wúlò. Conclusion, gbogbo ohun tó jẹ́ òfin wa náà ni gbogbo ohun tó jẹ́ the attribute of integrity, gbogbo òwò ọmọlúàbí pátápátá, òun ni tó jẹ́ òfin wa. Ìwà téèyàn bá ti lè fún sọ pé, ah, ọmọlúàbí lẹni yìí, ọmọlúàbí ni, ẹ òun làwọn òfin wa. Gbogbo ẹni tó bá ti wá ń ṣe opposite nǹkan yẹn, yóò ti mọ̀ wípé òun ti ṣe pa òfin, òun ti kọjá àyà òun, yóò dẹ̀ mọ retí kíni, yóò mọ retí nemesis. But ibi táwọn èèyàn ti wá máa ń ṣeré léyìí o, àwọn èèyàn máa ń retí ìdájọ́ wàràwàrà. Ah, gbogbo orúmọlẹ̀ náà kọ́ ló ṣe máa ń bínú wàràwàrà o. Gbogbo orúmọlẹ̀ kọ́ ló ṣe máa ń bínú wàràwàrà. Àwọn orúmọlẹ̀ wa, ó dàbí platform kan wà tí wọ́n ń sọ̀rọ̀ ẹnìkan, wọ́n ní à bó ṣe ń bú gbá, tó ń bú Ògùn, tó ń bú Ṣàngó yìí, sẹ́wọ̀n kí làwọn Ṣàngó wọn wò? Mo ní àìrọ́, mo láwọn orúmọlẹ̀ wa ní sùúrù, wọ́n á máa wò ó pé yóò sì ronú pìwàdà, tó bá ti kú kò wúlò. Ẹ wo gbogbo àwọn èèyàn tí wọ́n rí fàtí wa nù ṣẹ̀ṣẹ̀ lónìí padà kánísẹ̀sì tiwa náà ní ẹni tó bá ti lọ tí ó sì ṣẹ̀ṣẹ̀ mọ́, ẹ máa bẹ́ wọn lọ́rùn, ẹ máa dún wọn lórí, èyí tó bá tètè sanwó tanràn kẹ́ ẹ tú sílẹ̀.
Irú àwa náà, irú èmi náà, wọ́n á ti bẹ́ mi lórí.
Yóò ti di finito. Ṣùgbọ́n torí pé ṣẹ̀ṣẹ̀ wa ní sùúrù, so mo wá sọ fẹ́ni ẹ, mo ní irú ọba tó ń bú Ògùn, tó ń bú Ṣàngó yìí, Elédùmarè ń gbọ́, wọn padà jó ń di òòṣà gbẹ̀yìn ni, tí wọ́n jò, tí wọ́n dára sí. Mo ní mo sọ fẹ́ni, mo ní kó lọ kọ́lẹ̀jọ́ tí ó jẹ́ làwa ò mọ̀. So meaning that àwọn irúnmọlẹ̀ wa, wọ́n ní sùúrù, wọn kì í bínú wàràwàrà. But njọ́ tí ìbínú irúnmọlẹ̀ bá wá dé, igbó talugbá, àwo talu àwo, yóò talu kòkó bàbá sásùn. COVID-19 mọ̀ ṣẹlẹ̀, gbogbo ìlú tí wọ́n ti ń ṣe òòṣà, COVID-19 ó máa strike anybody wọn. Ìlú tí wọ́n ti ń ṣe òòṣà, COVID-19 ó máa strike wọn. Torí COVID-19 ní 2020, wọn ò mọ̀ sí wọn ò, àwọn èèyàn máa lọ sí Maka, wọn pilgrimage to Maka, àwọn èèyàn ò lọ. Wọ́n mọ̀ sọdún Ọ̀ṣun lọ́dún yẹn, wọ́n mọ̀ sọdún fún àgbáyé lókè tasẹ́. So kí la wá ń sọ fún ara wa? So recommendation tèmi ni wípé ìwọ tó bá mọ̀ kó fẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe, ẹ gbìyànjú àwọn òfin tá a kà á lẹ̀ yìí. Gbogbo tó bá dàbẹ́ ni pé ó bá ti jẹ́ ìwọ ọmọlúàbí, tó bá ti mọ̀ pé ó lè abide pẹ̀lú ẹ̀, you are welcome to ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n tó bá ti mọ̀ wípé o ò lè tẹ̀lé àwọn òfin yẹn, wò ó, ṣe kí ni, rọra kó bàtà rẹ báyìí padà síbi tó ti ń bọ̀.
Tí ń bọ̀.
Ibẹ̀ yẹn ni ó gbolè tó gbọ̀lẹ̀ tó tún gba dọ́kọdọ́kọ. Ṣùgbọ́n ìṣẹ̀ṣe wa, that is why tó fi jẹ́ wípé fígọ̀ yẹn ò pọ̀, ó dẹ̀ tẹ́ wa lọ́rùn bá a ṣe pọ̀ yẹn. Hàn tí ẹ̀kọ́ lè yín téyín bá jẹ́ méjì tí ò bá ní mouth odor, tó dẹ̀ lè gé ẹran tí ó jẹ ẹran kúnná, ó ti dáa. Nígbà tá a bá ti rí gbogbo orú àwọn àbá gbìyànjú yìí àti láwọn èèyàn gidi, sókè la fẹ́ máa dára láàmú sí àfi àwọn ẹ ìmájè kò jẹ́ pé gbogbo àwọn tí wọ́n ń da orílẹ̀-èdè Nàìjíríà lónìí sí wọ́n jó oníṣẹ̀ṣe, wọ́n máa ní kò tán, kò tán. Àwọn oníṣẹ̀ṣe náà tá lókùn tá fẹ́, ibo ni ìrètí kù sí? Ìrètí kan so tí Nàìjíríà ní báyìí ni kí oníṣẹ̀ṣe, kí wọ́n nominate oníṣẹ̀ṣe, because àwa ò ní bá yín dìbò, tó dáwọn pé tó oníṣẹ̀ṣe bá contest pé òun fẹ́ dìbò, àmọ́ pé ẹ̀ níjó wọlé, torí pé ẹ̀ fi òótọ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá nominate ẹ̀ pé ó yá, ẹ jẹ́ kí lágbájá kó ṣe nǹkan báyìí, ẹ wá ní kó fògùn búra, ẹni kó fi Ṣàngó búra, tí ó bá dáa, tí ó bá ní dáa, ká fi yòókù lẹ̀ fún Elédùmarè. So recommendation mi nìyẹn, ẹ jẹ́ ká adopt àwọn ìṣẹ̀ṣe wa. Tabadẹ̀ tí ń ṣèṣẹ̀ṣe wa, ìṣẹ̀ṣe náà gbé wa, àwọn alálẹ̀ wa wọn ní para lẹ́yìn wa. Ifá ní Ògúndá fún ọlọ́kànràn, ọlọ́kànràn fún ológun dá, ara ọmọ kí ń dá sákesáke, ẹnà dúrà fún ìyíra àbúràbò tí sẹrú ẹlẹ́wìí. Kí ni ó jíṣẹ́ wa ò ní sí rere? Ìbò. Ifá ní ó jíṣẹ́ wa ò ní sí rere. Ìṣẹ̀ṣe nìkan ló lè jíṣẹ́ wa lọ́dẹ̀ Elédùmarè pé ara ni wá, a fẹ́ ìtúsílẹ̀. Mo ṣe ẹ̀làmú ìbọrú, ẹ̀làmú ìbọyè, ẹ̀làmú ìbọ ṣiṣẹ́.
Bàbá wa Ifáṣòótọ́, in fact, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí lé látà tí ń sọ tí Elédùmarè fún yín sọ, ó move me.
Tí n bá ní kò move mi, irọ́ ni mo pa. Ẹ ti kúrò lórí kíní ni. Tí n bá ní kò move mi, irọ́ ni mo pa. Irọ́ ni mo pa tí n bá ní kò move mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé ó jẹ́ kí tí n bá fi ṣòkòtò tí mò ń wọ̀ yín hàn yín, ó tún fò náà. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè àkọ́kọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ pè mí, tẹ́ ẹ jẹ́ mi. Ní àtìgbà èmi máa ń sọ̀rọ̀ láti inú wá ni. Ọkọ inú ilé mi dẹ̀ ń dùn pé ó wẹ̀ pé orí péjì mo ti ń ṣe lé ní ká ní mo ṣe lórí personal page mi ni. Àwọn tó mọ ọmọ Mushin ní mí, Mushin ni mo dàgbà sí. Ọmọ pé kọ̀ọ̀kan mo ti wá, ibẹ̀ mo dàgbà sí. Àwọn tó wà Mushin, tí ẹni tó bá wà nínú Mushin, tí ó bá mọ̀ ń pa mi, tó bá lọ bèrè ń pa mi, tó bá fọ́ àwòrán mìíràn, wọ́n á sọ gbogbo bí mi ṣe jẹ́ láti láyé mi fún yín láti lẹ̀ pé mo ti cheating nígbà tí mi ò tí mi tí ní náà o. Nígbà tí mo tiẹ̀ máa ń sunu mọ́tò ni mo ti rí bẹ́ẹ̀ débi pé mi ò vote láyé mi rí jẹ́ ẹ̀kan lọ rí ní Nàìjíríà. Mo dẹ̀ mọ̀ pé mi ò lè ṣòṣèlú torí pé òótọ́ máa pa ọ̀tá mi dànù, torí pé wọn ò fòótọ́. Ibi tó bá dẹ̀ ti sí òótọ́, èmi ò ní bá wọn sí ń bẹ̀. Àwọn tó dẹ̀ mọ̀ mí pé tí bá ní ₦1 ní ọwọ́, ó tẹ́ mi lọ́rùn kí n jẹ́ kí ọmọlàkejì náà rí ń bẹ̀. Mi ò dẹ̀ kí n bínú ẹ̀dá. Mo dúpẹ́ lọ́wọ́ yín, bàbá Ifáṣòótọ́. Kí n tó sọ̀rọ̀ díẹ̀, torí mi ní nípa ti pẹ́ ju àsìkò tí mo really sọ lọ. Ẹ bá a lọ wo Ẹlẹ́rìí Ìpín by Ifáṣòótọ́ lórí YouTube. Ẹ bá wa wò. Ẹ jẹ́ káwa oníṣẹ̀ṣe, ẹ jẹ́ arajà ara wa, ẹ jẹ́ a nífẹ̀ẹ́ ara wa, ẹ jẹ́ a nífẹ̀ẹ́ ọmọlàkejì. Mi ò sọ nítorí pé mo wà lórí bí platform yìí o. Àwọn tó bá mọ̀ mí láti ilẹ̀ mi, wọ́n á máa sọ pé mi ṣe máa sọ láti kéré mi, láti ilẹ̀ mi nìyẹn. Then fún wọn tí ẹ̀kejì, kí tó wá sọ pé wọn briefly tí mo fẹ́ sọ pé wà brief, brief ni. Mo ní ètò kan tí mo fẹ́ gbé kalẹ̀. Aside from being a businessman, I'm also a fitness professional, and not just a fitness professional, I injury and I correct posture. Mo dẹ̀ nígbàgbọ́ pé ìlera lògùn ọrọ̀. Mo máa tó ṣe é. Mo fẹ́ wá àsìkò nínú ọ̀sẹ̀ kan, bí ò tiẹ̀ ju 30 minutes lẹ́ẹ̀ ní one hour, but 30 minutes kí n pín méjì. Mo fẹ́ train ẹ̀yin ará mi lọ́fẹ̀ẹ́ dẹ̀ láti sọ fún wa nípa oúnjẹ ilẹ̀ wa, torí oúnjẹ ilẹ̀ wa lèmi máa ń kọ́ àwọn òyìnbó tí mò ń train, tí wọ́n dẹ̀ ń jẹ, tí wọ́n dẹ̀ ń ní tó ń lose weight, tí wọ́n nígbàlà, tí wọ́n ń wà pa, torí pé àtọ̀fún kan tí mò ń ṣe fitness yẹn, ó jẹ́ nǹkan tí mo nífẹ̀ẹ́ sí pé tọ́lọ́run bá ṣòwò fún mi, tó bá ràn mí lọ́wọ́, màá ṣe lọ́fẹ̀ẹ́ fún yàn. Mo fẹ́ gbé tò tẹ́ bá fẹ́, tẹ́ bá gbà mí láyè, mo máa wá ètò tí mo fẹ́ create, mo ti ń work towards it, láti train wa bí ò tiẹ̀ ju 30 minutes lẹ́ẹ̀mejì lọ́sẹ̀ lọ pé tó bá nífẹ̀ẹ́ sí. Kò bá dá kí n ṣe lórí Facebook. Tí n bá ṣe lórí Facebook, á fún mi ní follower, ayé á rí mi. Ṣùgbọ́n tó kè mí kò ń ṣe káyé rí mi. Ẹni tọ́lọ́run bá ti fi hàn, ayé ò ní láti fi hàn mọ́. Mo máa ṣe tápá máa wà nínú Zoom tí màá lè máa rí bẹ ṣe ń ṣe, kí n lè bá a máa correct yín láti máa wà injured, torí pé fitness, it is more than looks, it is lives. Mo máa tó gbé tò ẹ̀ kalẹ̀ tí màá máa ṣe ní online, tí màá ṣe tó wù mí láti ṣe pé kí ni mo lè ṣe láti fi ṣáàfi ran èèyàn lọ́wọ́ ní ọ̀nà tí bámọ̀ tí mo máa ń ṣe nìyẹn. Ìyẹn gẹ́gẹ́ bí ẹ tó bá wá nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ fitness, kó lọ follow 1803 lórí Instagram àti lórí TikTok, whatever. Ibẹ̀ ni máa ní àwọn kan tí máa ń ṣe nípa ọ̀rọ̀ ètò, nípa ọ̀rọ̀ fitness, nípa ìlera. Bọ̀ pé máa train yín lọ́fẹ̀ẹ́ yẹn, mo máa ṣe yẹn. Mo ti ń wà láti bí oṣù kan, mo ti ń ra nǹkan, ṣàwọn kankan lórí ẹ̀ kó lè bá a wá ṣe pé ó wà fún oníṣẹ̀ṣe nìkan kọ́, ó wà fún gbogbo ọmọ Nàìjíríà tó bá fẹ́ join wa ni, torí pé wọ́n láti máa rí nǹkan tá à ń ṣe dáadáa, bóyá èèyàn á jẹ́ káwọn náà ní wọ́n yí ọkàn padà láti sọ pé ah, nǹkan báyìí ni mo fẹ́ ṣe, ah, níta ìṣẹ̀ṣe ní ọ̀nà. Ẹ̀yin ẹ̀kẹ́ ní ẹ̀kejì, ẹ̀yin èèyàn mi, ó dùn mí pé olóòtú wa ọ̀ ń lọ. Jẹ́ kí n tẹ̀ pé wọ́n padà wọlé, jẹ́ kí n wá sí wọn padà wọlé, bẹ́ẹ̀ wá sí wọn padà wọlé. Olóòtú wa bá padà wá síbí báyìí, tẹ́yìn èèyàn mi bá wá rí náà, tí ẹ bá rí, ẹ̀yin èèyàn mi, Ẹ rí i pé kò sí níbi tí wọ́n ti sọ pé ẹ̀hún ẹ̀hún. Let's be realistic, let's be realistic. Lẹ́mẹ̀ka kúrò fúnra wa, olóòótọ́ mi mẹ́sàn tó rọ̀ ní gbogbo tó sọ látàárọ̀ yìí nínú Quran. Èmi ń ka kéwú ni tí má ní mo mọ kéwú tí mo kà, mi ò fẹ́ máa kà á mọ́, torí pé tí má bẹ̀ sí ń kà á bí pé mo ń fi wọ́n ṣe ẹlẹ́yà ni. Mo àwọn tó mọ̀ mí mọ̀ mí, mo kà á dáadáa tí mo mọ̀ dáadáa ni. Ṣùgbọ́n nínú Quran ni àárí tó ti ní tó bá ti tó bá kó bẹ́ wọn lórí, kó pa wọ́n dànù, àárí gbogbo ẹ̀ nínú bẹ̀, ṣùgbọ́n kò ní sínú tó jẹ́ ìṣẹ̀ṣe tó ní pé ká ṣe wà bẹ́ẹ̀. And then tí mo gbàgbọ́ pé ìṣẹ̀ṣe lọ́nà òun lọ́nà òtítọ́, wọn ní òfògùn búra, wọn kógun máa jà òfin búra. Àti ìwé àwọn ará ibi tó wọ́n kọ story book lẹ̀, fictional book ní fiction, fictions ní fiction ní Quran. Nǹkan tó wà on true story, nǹkan tó mean nìyẹn, tó túmọ̀ sí nìyẹn. Tá a bá fi búra, àwọn máa ìgbà kan ọ̀rọ̀ tí ò nítumọ̀, wọn á ní tó bá dáyé ìgbà kan, àsìkò kan, ẹ Ọlọ́run á jà. Ìṣẹ̀ṣe lọ́nà, ìṣẹ̀ṣe lọ́nà títọ́. Ìyẹn ni nǹkan tí mo ẹgbẹ́ tí wọ́n sọ náà. Ẹ̀yin èèyàn mi, ẹ lọ wo Ẹlẹ́rìí Ìpín lórí YouTube, ẹ follow 1803 fún ẹni tó bá ní tó bá fẹ́ mọ̀ nípa tó bá bẹ̀ sí ṣe mọ́ fídíò dáadáa mọ̀ síbẹ̀ nípa fitness. And then mo máa train àwọn èèyàn lọ́fẹ̀ẹ́. Mo ti sọ yẹn, ìyẹn ò ó ń bọ̀. A máa ṣe ní very tí n bá ṣe lamẹ́ríkà pé mo kàn sí pé bẹ́ẹ̀ ṣe lamẹ́ríkà, mi ṣe lamẹ́ríkà o. Mo ti máa pa pé gbẹ́ mo kàn sí pé 30 minutes lásán online lásán on class, mo ti máa rí ní just 30 minutes lásán tí o ṣe máa rí thousands of dollars ní máa rí. Imagine kéèyàn kan máa fún mi $30 an hour, kéèyàn èèyàn 40 dẹ̀ join mi. Ṣùgbọ́n gbà mí wà, mo mọ ti máa rí, ṣùgbọ́n àwọn ará mi lèmi fẹ́ ṣe é fún ní ọ̀fẹ́ bí ò tiẹ̀ ju 30 minutes lọ. Tí n bá wá rí bí ẹ ṣe ní ẹ tó bá nífẹ̀ẹ́ bí ó serious pẹ̀lú ẹ̀, torí pé being a fitness professional kò ń ṣe pé akọ iṣẹ́ fún un lásán, màmá máa kọ program fún un tó pé tó máa fi support ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan nìyẹn. Ẹ lọ follow 1803, 180 THREE. Òun àjẹgẹdẹ lọ wo Ẹlẹ́rìí Ìpín. Tẹ́ bá wá rí nínú ìlànà tán sọ fún wa yìí, ó túmọ̀ sí pé ìṣẹ̀ṣe gangan ní ọ̀nà, ṣùgbọ́n àwọn ò ní fipá fa anybody wá sínú ìṣẹ̀ṣe. Fún ara ẹni oníkálukú náà ló máa rí pé ǹjọ́ náà rè bọ iṣẹ́ ṣé ó ń ṣe nǹkan aburú, kò ń ṣe nǹkan ọ̀kà ọ̀hún pààyàn gíyàn. Nígbà tí mo di ṣe tí mo di ṣe tí bá ti máa ń sọ̀rọ̀, tí máa ń bí lórí social media, ohun tí mò ń rí pé àwọn wèrè ti purọ́ fún mi jù ló máa yẹ kí n máa bí, àti pé mo ti yàn jẹ ló máa ń ká mi lára o. Mi ní ṣiṣẹ́ tí má dẹ̀ sọ̀rọ̀ lórí social media pé tẹ́lẹ̀ pé mi ìwọṣọ pé kò bí kí n wọṣọ kọ́, mo lè máa toilet lọ́wọ́ báyìí kí n kàn rántí pé máa sọ̀rọ̀ bọ́lá ìbílẹ̀ rẹ̀ bá ṣe rán mi kí n sọ tinú ti tèmi. Ìyẹn gẹ́gẹ́ bí ìyẹn, ẹ jẹ́ aranra wa lọ́wọ́ kí wọ́n bàbá mi fẹ́ kẹ́tì lọ kí wọ́n padà sí ọ̀rọ̀ tí mo sọ nípa give away. Àwọn kan wà tí mo ṣọ́, tí wọ́n mọ̀ pé mò ń ṣọ́ àwọn, tí mo rí pé wọ́n ń ṣiṣẹ́ ṣe èmi kọ́ lọ́ ṣe fún. Mélòó ni follower tí mo ní? Ṣé mo ń gba monetization ni? Tọ́nà bá ló máa wá tí Elédùmarè bá ní máa bẹ̀rẹ̀ sí gba monetization ni mò ń sọ, mò ń fi ń búra ní èmi máa fi ràn ṣiṣẹ́ lọ́wọ́ ni. Tí n bá rí ẹni tó support mi láti nínú ìrìnàjò tí mo gbé dání pé fẹ́ máa ran ọmọ oníṣẹ̀ṣe lọ, àwọn ọmọ èèyàn lọ́wọ́, fine. Tí n bá wá rí bó jẹ́ pìnì lẹ́lẹ́dùmarè bá ní kíbi ṣàánú ni nínú wa tó lè bá tó lọ́ba tí tó lẹ́dùmarè bá tí wọ́n á ṣe é fún mi ní o, màá máa ṣe ní ti Elédùn. Mi ò wá sọ pé kankan fi sọ pé kéèyàn ẹ̀dá kan fi like mi kọ́. Àwọn tó mọ̀ mí, wọ́n máa irọ́ ò sí lọ́rọ̀ mi, wọ́n mọ̀ pé mò ń ṣe lábẹ́lẹ̀ nínú wa. Mo máa owó tẹ́kọ̀ wọn mi fi jẹun gbà mí ìgbà kí n fara fún mi, màá gé sí méjì. Wọ́n pa àwọn ọmọ mi lèmi náà, èmi ń ṣiṣẹ́ lamẹ́ríkà. Kí ló lè fà á ni pé majority àwọn èèyàn pé wọ́n ń ṣọ̀lẹ. Amẹ́ríkà a máa ríṣẹ́ ṣe bọ̀, Nàìjíríà yẹn ò sí ní. Wọ́n pa àwọn ọmọ mi ní mi, mo sì ń ṣiṣẹ́, jẹ́ kí n fi ràn ẹlòmíì lọ́wọ́. Ṣùgbọ́n ìwọ tó bá fẹ́ pé o fẹ́ scam mi, look at me very well, even by my action, by the way I be, by the way I talk, aside from being an educated person, ẹ kò mọ̀ pé ọmọ gbòòrò ni mí. So má gbé yẹn wá pé bóyá àbí pé bóyá ọ̀rọ̀ mi ò dẹ̀ ní fún yàn lówó birthday tẹ́ kí mi fi jẹun, káwọn mi fi jẹun, kí wọ́n fún wọn bí mo ṣe birthday kí wọ́n fún ẹ̀yìn ò ní ṣẹlẹ̀.
Àwọn tí mo ti wá, tí mo ti fojú wò, mo ti mọ̀ wọn, mo ti gba account number wọn. Kò ń ṣe nǹkan tó pọ̀, ìwọ̀nba tẹ́lẹ̀ mi ní sọ, ìwọ̀nba tó bá ṣe fún mi, màá ṣe. Mo wá rí woman kan tí wọ́n inbox mi, wọ́n sọ ń pa ọ̀rọ̀ pé ohun tó sọ fún mi ó tọ̀ṣì mi nípa àtijẹ àti mu ni pé kán lè bá ààrẹ oúnjẹ jẹ ni, wọn ò ní fáwọn olówó aṣọ. Mi ò mú mi tí dá wọn lóhùn kí tó má pọ́n wà lórí ètò yìí, kí wọ́n jọ, kí wọ́n tó pé bóyá Facebook kan fún mi ní nọ́mbà wọn, torí ọmọ tí màá fi ṣe, mo máa tọ́jú bá ní máa ń ṣe wọn àti bá ní èmi máa ṣe findings tèmi o lọ́nà tèmi bá mọ̀ o, èmi ò ní fún owó tẹ́kí mi ní máa ṣe findings mi, wọn bá tẹ́lẹ̀ bá rán mi, màá ṣe fún yín kí ẹ lè lọ gba ibi tí àyè tẹ́lẹ̀ fẹ́ gbà. Lóòótọ́ ẹni ṣọ́ọ̀bù lẹ fẹ́ gbà, ẹni bọ̀ ẹ̀ tí ẹ wá sọ pé owó ṣọ́ọ̀bù ò yọ, àyè lẹ́ ń wá. Mo rẹ̀ pé nǹkan tẹ́lẹ̀ sọ pé ẹ fẹ́ ṣe yẹn, àyè ẹ yọ fún mi. Tí bá ní òyọrọ mo pa, tí bá ní òyọ irọ́ ni mo pa lórí tibẹ̀. Ẹ lè fẹ́ gba ṣùgbọ́n màmá tó wọ́n tó send text sí mi lórí do DM mi nípa pé o fẹ́ mi ẹ sọ pé ẹ fẹ́ à ẹ business kankan bẹ́ẹ̀ tó sọ fún mi pé ẹ lówó gba ṣọ́ọ̀bù, ẹ fẹ́ gbàyè kan, ó ní ìta dárúkọ síbẹ̀, mo dẹ̀ mọ̀. Ẹ padà wá bá mi, ẹ jọ, ẹ padà sórí DM mi kí ẹ send, kẹ fún mi nọ́mbà yín. Agbára Elédùmarè gbọ́dọ̀ pé owó tẹ́ kí n lọ fi pé kí n ní pé kí n láwọ́ àwọn ọmọ mi sí méjì ni kẹfìráyè ṣe tó pé tẹ bá rí iṣẹ́ ẹ̀ ní tọrọ jẹ ẹ, mi ò ní kẹ káwọ́ ẹ ní káwọ́ sókè fún mi, ẹ ní ẹ̀yin náà máa bọ́ ọmọ, ẹ máa bọ́, ẹ máa jẹun, màá ṣe ní agbára Elédùmarè. So ẹ̀yin tí mo gba account number yín, láìpẹ́ ẹ máa rí. Gbogbo àwọn tó tún wá ní top fan mi, tẹjẹ tẹ ní fan báàjì mi àbí whatever tó ń pè é, ẹ jọ, ẹ lọ sínú DM mi. Tẹ́ pé bẹ́ẹ̀ ń lo fake Facebook ni, ẹ fi account number, ẹ fi account yẹn gangan gangan tó jẹ́ ti normal account, ẹ fi bá mi sọ kí n mọ̀ pẹ́yìn, nítorí pé èmi náà gbọ́dọ̀ ṣọ́ra mi kó má jẹ́ àwọn muslimad ni wọ́n ń wọ́gbọ́n láti mọ orúkọ mi. Èmi mi ò dẹ̀ bẹ̀rù pé bẹ́ẹ̀ kọ́ mọ orúkọ èmi kọ́, ṣùgbọ́n I have to be careful and also protect my own self. Gẹ́gẹ́ bí mo lè sọ lẹ́ẹ̀kan, ìwọ́n tó dẹ̀ dédé mú nọ́mbà account number tó send sí mi, I don't like that. Àwọn tó mọ̀ náà pé mi ò like ẹ̀, mi ò wá ní o, mo tún tún sọ o, ṣùgbọ́n àánú lèmi ní, èmi ò ní láti lẹ̀. Àwọn tó mọ̀ mí ní mo ṣì mọ̀ pé èmi náà, man, I'm not gonna go back to some certain things because I don't wanna talk, because ká ní kò ṣe pé torí pé àti gbèsè ìṣèyí lárugẹ gan ni kò téèyàn ṣe lábẹ́lẹ̀ gan pọ̀ jù kan tí mi láì kí n ṣe nǹkan káyé máa wá rí, kí wọ́n máa rí pé à kọ́ báyìí ni mo ṣe. Ọlọ́run, èmi ò ń ṣe ẹ̀dá bẹ́ẹ̀. Ohun tó dẹ̀ fà tí mo ṣe pé tí mò ń ṣe ò ju pé èmi náà ẹ̀bà mo sunu mọ́tò Amẹ́ríkà tẹ́ ń wò tí mo wá yìí, igi súnmọ́gi ọ̀bọ ń yọ̀ ni o. Má sọ fáwọn tó mọ̀ mí, mi ò lọ ìlú kankan rí o. Ẹ tó gbà mí sílé ò mọ̀ ìyá mi ní kò mọ̀ bàbá mi rí o. Mi ò jẹ́ ọ̀kan wájú Elédùmarè o. Mi ò jẹ́ ọ̀kan níwájú Elédùmarè o. Ìyà tí mo jẹ, ohun tí mo là kọjá ló máa ń mú mi mo pé àwọn ẹnìkan dẹ̀ wà níbì kan tí wọ́n ń táwọn náà ń jìyà. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀dá ènìyàn, tá a bá ń jìyà lọ́wọ́ la máa ń mọ̀. Tí Elédùmarè bá ti bẹ̀rẹ̀ sí fún wa ní àwọn wíńwín wọn kọ̀ tó jẹ́ kí igi máa súnmọ́gi tí ọ̀bọ ń yọ̀ ń sìn yìí, tí Elédùmarè bá jẹ́ ká a máa fi pé bí a jù àwọn ẹnìkan lọ, a máa ga, a máa gapá, a máa gbàgbé ìyà tá a jẹ pé àwọn kan wà nù bẹ̀ tí wọ́n ń jìyà. Tọ́lọ́run bá ní pé màá wá ní, màá rí àwọn tó máa ṣàánú mi, tó máa support mi láti máa ṣe ìrànlọ́wọ́ tó fẹ́ máa ṣe, fine. Tọ́lọ̀ àsìkò bá tó, kásìkò náà tó tó, mo bá tọ́lọ́run bá ràn mí lọ́wọ́, èmi náà máa ṣe. Mo wá lè má lè ṣe gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà torí mi náà ní, ṣùgbọ́n màá wo level of importance ẹ̀, torí pé tí ₦10,000.